لو رأيت علما واتباع صادقا في سنة كفى دون تردد. هم زينة الدنيا مسؤولها طلعوا على كل يأتون غير تردد. وارث النبي فآسى وفي فأموا وكيد الخبيث لا نطلب الدنيا ولا نسعى لها. اللهم اقصدنا فنعم المقصد. ليس المناصب همنا وأرادنا، كلا ولا سوف القبور نركض. لا نطلب الدنيا ولا نسعى لها. اللهم اقصدنا فنعم المقصد. ندعو إلى التوحيد طول حياتنا، من كل نعمة البلاء ومشهد. الدين قال الله قال رسوله، وهما لدين الله أفضل مرشد، وهما لدين الله أفضل مرشد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن أحسن الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run ọba.
الحمد لله.
Ọlọ́run ọba èyí tó ṣe pé òun ní ọpẹ́. Oore tó ga jù tí Ọlọ́run ọba ṣe fún èmi àti ẹ̀yin, òun ni pé Ọlọ́run ọba ṣe wá ní mùsùlùmí. Àìní jẹ́ mùsùlùmí mọ́, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi àti ẹ̀yin.
Àwọn ànábì Ọlọ́run, àwọn ẹni rere tí wọ́n ṣáájú lọ, àdúrà tó ga jù nínú àdúrà wọn òun ni tàwáfàná mùsùlùmí wa al-ikna bis-salihin. Àdúrà wọn ni wípé ìwọ Ọlọ́run ọba,
توفنا مسلمين
tó ọba fẹ́ pa wá, ìwọ Ọlọ́run pa wá lẹ́ni tí á jẹ́ mùsùlùmí.
وألحقنا بالصالحين.
Ìjọ tí àwọn ẹni rere tó bá kó wọn sínú àlìjánnà, Ọlọ́run kó àwa náà pọ̀ mọ́ wọn kájọ wà ní àlìjánnà. Àwa náà ṣe àdúrà bẹ́ẹ̀ náà, Ọlọ́run tí ó rí bẹ́ẹ̀ pẹ̀lú kọ̀ọ̀kan wa. Lẹ́yìn wá ìgbà náà, oore tọ́lọ́ fi ṣe fún wa oní oore àlàáfíà. Èmi tí wọ́n ní kí wọ́n bá yín sọ̀rọ̀ tí mi bá lálàáfíà mi lè wá bí. Ọ̀wọ́ pé àlàáfíà ń bẹ ní ìwọ̀nba, òun náà ló jẹ́ kí n lè wá bí lónìí. Àwa náà tá a jókòó tá a gbọ́rọ̀ Ọlọ́run ní ọ̀bá lálàáfíà kò lè wá bí. Àbẹ̀lọ́run, àlàáfíà ti ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa. Àlàáfíà ti ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ̀ ń kó mọ́ gbà á. Àwọn tí ò wá lálàáfíà, àbẹ̀lọ́run bá fún wa, kọ́lọ̀ kó bá fún wa ní àlàáfíà. Lẹ́yìn wá ìgbà náà, òun náà ni àtúwá tún dúpẹ́ wípé agbègbè wa tí a wà yìí, agbègbè wa tí a wà yìí, ó jẹ́ ibi tó ń gbé Ọlọ́run fi fọkànbalẹ̀ síbẹ̀. Àwọn ibì kan wà lórílẹ̀ ayé tó jẹ́ pé wọ́n ń ju àdó olóró bẹ̀ ni nígbàdégbà. Ìwọ Nàìjíríà, àwọn àyíká wà bẹ́ẹ̀ tí wọ́n sì fọkànbalẹ̀ bẹ́ẹ̀. Ibi Ọlọ́run fi fọkànbalẹ̀ síbẹ̀, kọ́lọ́mọ yóò fọkànbalẹ̀ kúrò nínú àgbègbè yìí. Àlékún fọkànbalẹ̀ kọ́lọ́mọ tó bá ṣiṣẹ́ bìbí. Ibi tí ó sì fọkànbalẹ̀, kọ́lọ́mọ tó bá fi fọkànbalẹ̀ síbẹ̀. Àwọn orin tó ga tó lọ́n ṣe fún wa nìyí. Àwọn orin tó àkàlẹ̀ lẹ́yìn tí yóò bá sí ẹ̀ kò sí dẹ́yẹ̀ fẹ́ ṣe, inú wàhálà, inú ìdààmú lè yan wa. Gbogbo orí yòókù ó tẹ̀lé lẹ́yìn ni. Àbẹ̀lẹ̀ oore kọ́lọ́wọ́ bá ṣẹ́wà kò sórílẹ̀ ayé, oore ńlá ni. Gbogbo ẹ̀ pátá yányán oore náà làwọn dúpẹ́ fọlọ́wọ́ ọlọ́mọṣẹ́ wa gba ọpẹ́ wa. Gbogbo ìdá dúpẹ́ lórí ọlọ́mọdé kó bàjẹ́, àlékún oore ọlọ́mọṣẹ́ bá ṣe fún wa. Lẹ́yìn wá gbà náà, òun náà ni pé akí ẹnì kọ̀ọ̀kan wa kú Ramadan, ọlọ́mọṣẹ́ àsan wa ní ẹ̀san dáadáa lórí ẹ̀. Àsìkò tá a wà yìí, àsìkò tó tóbi ni láàrin ọdún ọdún bá yípo. Ọlọ́run bá fi Ramadan, àwọn oṣù tá a máa ń kà yìí, Ramadan lọ́lọ́run fi ṣe oṣù tó lálùbáríkà jù láti gbogbo àwọn oṣù tá a ń kà. Gbogbo àlùbáríkà abẹ ọlọ́mọdé òfin ẹnìkọ̀ọ̀kan wa dàrú. Lára dáadáa bá fẹ́ rí bẹ́ẹ̀ náà ni wá sí tá a gbé kalẹ̀. A fẹ́ gbẹ̀san níwájú Ọlọ́run. Èmi fẹ́ gbẹ̀san, ẹ̀yin náà fẹ́ gbẹ̀san. Ọ̀là bí wàá sílẹ̀ abẹ́lẹ́run kọ́lọ́ jẹ́ àrísàn gbà níwájú Ọlọ́run. Èmi tí màá bá wa sọ̀rọ̀ kọ́lọ́ kó darí ahọ́n mi lọ síbi tí màá ti ní ìyọ́nú Ọlọ́run. Ẹ̀yin náà tí ẹ máa gbọ́, Ọlọ́run kó fún ẹ̀yin náà ní àgbọ́yé ọ̀rọ̀ náà. Kọ́lọ́ jẹ́ kí mi àtẹ̀yìn kájọ wá jẹ́ ní àlùjánnà pẹ̀lú ẹ̀. Ọlọ́mọdé ká jẹ́ ní iná. La hawla wàlà quwwata illa billahi al-azim. Gẹ́gẹ́ bí àkórí ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, wọ́n pè ní child upbringing, so Islamic perspective. So wípé ọmọ tá a bá bí, báwo ni a ti tọ́jú wọn táwọn náà fi di ẹ tó lè dá ìgbésí ayé wọn ṣe. Wọ́n wá ní abala Ìsìláàmù, òun náà ni kí a fi wò ó. Ìyẹn ní èdè Lárúbáwá yóò máa jẹ́ tarbiyatul awlad.
Ìmáa tọ́jú ọmọ nínú Islam òun náà ni ó jẹ́ nínú èdè Lárúbáwá. Alákọ̀ọ́kọ́ kó di pé a máa ṣàlàyé fún wa ọmọ bíbí òun ni nọ́mbà 1. Ọmọ bíbí, Ọlọ́run bá gangan fẹ́ kí ọmọ bíbí kó máa ṣẹlẹ̀ lórílẹ̀ ayé, torí pé àǹfààní tó ga òun lọmọ bíbí lórílẹ̀ ayé. Àwọn tí wọ́n jáwé yẹn Núhù, Ọlọ́run ní istaghfiru rabbakum innahu kana ghaffara. Ọlọ́run ní ẹ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run, torí Ọlọ́run ọba yìí ghaffara, ọba tó pọ̀ láforíjì ni. Ọwọ́ ní yursilis samaa alaykum midrara.
يرسل السماء عليكم مدرارا.
Tẹ́ ẹ bá wá foríjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba ó mú sẹ́mọ̀ yìí yóò wá máa sẹ́ndì ẹ̀ sí ojú ọmọ ọ̀rọ̀ ń bẹ̀, yóò máa rọ̀, yóò máa rọ̀. Wọ́n ní wàyí mùjídìkùn bí àmúwálì wàbàní. Ọlọ́run ọba yóò tún wá kún yín lọ́wọ́, yóò fún yín ní dúkìá, Ọlọ́run fún yín lọ́mọ. Àwọn afáàjọ yìí wáyé pé ọmọ Ọlọ́run ọba ó kà sí gán lórílẹ̀ ayé. Wọ́n tọ́ Ọlọ́run ọba ka ọmọ sí, òṣìṣẹ́ Ọlọ́run ọba náà kà sí. Ó ní tazawwaju aliwadud alwalud fa inni mukasirun bikum yawmal Qiyamah. Ẹ fẹ́ obìnrin tí ó nífẹ̀ẹ́ yín tí ó lè bímọ, kẹ́ ẹ pọ̀, máa fi ń ṣèyànra rẹ̀ tó bá dijọ́ bí nàkìyàmá. Ọlọ́run ká ọmọ sí, ká bí ọmọ. Ọlọ́run tún sọ pé wàlá tẹ́kítùlù àwòládàkùn. Ọlọ́run ní àwọn ọmọ yín ẹ gbọ́dọ̀ pa wọ́n khashiyata imlak, nítorí pé ẹ̀ ń bẹ̀rù òṣì. Ọlọ́run ní inna qatlahum kana khit'an kabira.
نحن نرزقكم وإياكم إن قتلهم كان خطأ.
Ọlọ́run ní nahnu narzuquhum wa iyyakum. Àwa là ń ṣèjẹ àtìmú fáwọn ọmọ yẹn, ẹ̀yin náà àwa là ń ṣèjẹ àtìmú fún yín. Ọlọ́run ní inna qatlahum.
إن قتلهم كان خطأ كبيرا.
Ọlọ́run ní kẹ́ ẹ pa ọmọ kana khit'an kabira, ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá tó tóbi ni. Àwọn afáàdúrà ṣàlàyé pé gbogbo àti àwọn àlàyé lórí ayé lónìí, tí a bá decide wípé a bímọ mọ́, kákànjọ bí wá ajọfẹ́nukù pé ẹjẹ́ àgbà wípé a bímọ mọ́. Tá a bá ti bímọ mọ́, àti fúnlé ayé ní gbèdéke tí ó parẹ́. Ilé ayé ò lè lo 200 years tí ó fi parẹ́ mọ́ nìyẹn tá a bá ti bímọ mọ́. Torí pé àwọn náà là ń gbélé ayé yìí. Ẹlẹ́gẹ́nu wa ò dẹ̀ lè lo more than 200 years. Tẹ́gbàdúrà alẹ́ mi ò bí mọ́mọ́, ọmọ tá a bí lónìí nísìnyí kó tó 200 years ó ti kú. Èmi tí mo bí mo ti kú mẹ́. So látara bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀fẹ̀ kílẹ̀ ayé yìí kó máa kọ̀ntínú tó wọn Ọlọ́run bá fi parẹ́. Ìyẹn ló fi jẹ́ pé lára oore tọ́lọ́run bá máa ń ṣe, òun náà ni ọmọ bíbí wà. Oore ńlá òun lọmọ bíbí. Àwa tá a tún jọ́ mi èèyàn gan náà, ọmọ bíbí oore ńlá ni fún wa. Torí wa náà láwọn sọ yìí pé ọmọ yìí òun ló sọ sídìí wa. Bẹ́ẹ̀ bá wà láyé tí ó bá bímọ, wàhálà rẹ̀ ọ̀pọ̀, ọkàn rẹ̀ yóò wà níbi kó bímọ. Ẹni tó tún bímọ náà, ọkàn rẹ̀ ó tún wà bí ọmọ. Yóò bá Àgbàlagbà so wọ́n ti mọ̀ wípé ọmọ nǹkan tó tóbi ni. So ọ̀rọ̀ ọmọ ẹ ṣe nǹkan kékeré. So ló fi jẹ́ wípé ọmọ bíbí bọ́lá wọn bò ti fọ́ kékeré mu, àwa èèyàn náà ò lè fọ́ kékeré mu. Bẹ́ẹ̀ bá fẹ́ yàwó tí ọba bímọ, wàhálà kan ní nínú ìdílé yẹn. Àìtètè mú iṣu yẹn wá, wàhálà kan nínú ìdílé yẹn tí o lè gbé o lè lídìí sí àìmọye nǹkan nínú ìdílé yẹn. Ọkùnrin tí ó bá bímọ, oríṣiríṣi kan ló lè ní ó lè pé. Obìnrin tí ó bá bímọ, oríṣiríṣi kan ló lè pé. Ẹni bá bímọ, ìdùnnú tún ló ń jẹ́ fún pọ́ùn tó bímọ. Oore ńlá ló náà ṣe fún àdájọ́ mi yàn náà. Yẹ pé ọmọ bíbí, àwọn àfáà nǹkan mẹ́fà òun ni a máa ṣàfitì ọmọ sí. Alákọ̀ọ́kọ́, ní ìmọ̀tún min ni'amillah. Ọmọ tẹ́ ń wò yẹn, ìdẹ̀kùn kan ní nínú ìdẹ̀kùn Ọlọ́run ọba tọ́lọ́run ọba máa ń ṣe fún yàn. Kèfèrí kan nínú Mẹ́kà, Ọlọ́run ọba proud kó sọmọ fún. Ṣùgbọ́n dẹ̀kùn Ọlọ́run zarni wa ma khalaqtu wahida.
ذرني ومن خلقت وحيدا.
Ọlọ́run wà níbi fi nílẹ̀ eléyìí, ìgbà tí mo fẹ́ dá olùkan mọ́dá. Ọlọ́run ìgbà tí mo fẹ́ dá,
وجعلت له مالا ممدودا.
ìgbà tí bẹ́ẹ̀ wálé ayé, olọ́dá wálé ayé lóun nìkan. Ọlọ́run wá délé ayé, kò mú dúkìá wá, kò mú kankan wá. Èmi Ọlọ́run bá wá ṣe jàárì tí láwọn ọmọ alámọ̀mọ́dù dànù, mo wá fún ní owó tó pọ̀. Ọlọ́run kí ni ọ?
وبنين شهودا.
Ọlọ́run èmi Ọlọ́run bá fún ní ọmọ, àwọn ọmọ tó lè máa jẹ́ ọmọ tí ọmọ sẹ̀rí, Ọlọ́run mo fún. Ọlọ́run wa máa hàtú láwùjọ tẹ̀lé.
ومهدت له تمهيدا.
Ó ní mo tẹ́ gbogbo nǹkan lẹ̀ fún gẹ́ẹ́ súnmọ́ yẹn ti máa azid.
ثم يطمع أن أزيد.
Ó tún wá ń fẹ́ sí pé kí ni Ọlọ́run bójú sàlékún owó, kí n sàlékún ọmọ, kí n ṣe gbogbo ẹ̀ fún Ọlọ́run ọba. Ọlọ́run kàlà innahu kana li ayatina àmín.
عنيدا.
Ọlọ́run ní èmi sàlékún ẹ̀ fún torí pé ń takọ Ọlọ́run ọba pẹ̀lú tọ́lọ́run ọba ṣe fún kọ́lọ́n fún yẹn lówó láwọn àtà àti kàṣíwájú àtàtà kà ní ìsìn. Ẹ̀yin gan máa mọ̀ wípé kí ni ó ìdẹ̀kùn látọ̀dọ̀ Ọlọ́run ní kéèyàn fọ́lọ́ fún yẹn lọ́mọ. Tẹ̀sítẹ̀ ikú ṣùkọ̀ ó ní ìdí kéèyàn dúpẹ́ fọlọ́run ọba lórí ẹ̀. Ṣùgbọ́n adọ́lọ́run bá ti fún lọ́mọ, ká mọ̀ nǹkan àkọ́kọ́ nìyẹn, ká mọ̀ kọ́lọ́ sórí fún wa, kọ́ ọgbà kọ́lọ́ sórí fún ọ. Ọkùnrin lọ́lọ́run fún ọ ní o, obìnrin lọ́lọ́run fún ọ ní o, máa gbà kọ́lọ́ sórí fún ọ. Ìdẹ̀kùn Ọlọ́run lọ́mọ, ẹnìkan ò lè fún yàn, Ọlọ́run nìkan ní máa fún yàn. Alákọ̀ọ́kọ́ nìyẹn tọmọ jẹ́. Ọmọ tó wá nìyí, ó jẹ́ zínàtò, ọ̀sọ́lọ́mọ jẹ́ nílé ayé yìí. Bọ́lá ti sàwọn ọmọ wa, ọ̀ṣọ́ ni wọ́n. Kọ́dà àwọn ọmọ kan bẹ́ẹ̀ ní àlìjẹ́nnà, wìlìdánù mukhalladun, àwọn ọmọ kéékèèké ni wọ́n, Ọlọ́run wọn máa bẹ gbé nínú àlìjẹ́nnà. Ìdájọ́ pé àwọn ọmọ yìí Ọlọ́run ṣe wọ́n lọ sọ fún àbáwọn ní àlìjẹ́nnà. Ilé kan táwọn ọmọ kéékèèké bá wà bẹ́ẹ̀ tí wọ́n ń gbá nínú ọ̀sán lọ́run kó bá lẹ́nu. Bàbá kan tó kó àwọn ọmọ rẹ̀ dání méjì mẹ́ta tí ń kó wọn lọ lójú títì, ọ̀sán ni wọ́n máa jẹ́ fún un. Ọlọ́run ní alumáàlú wàlùbànú.
المال والبنون زينة الحياة الدنيا.
Ọlọ́run ní owó, kéèyàn gbé mọ́tò sójú ọ̀nà, kó wọṣọ gidi, kó wọ bàtà gidi, ọ̀ṣọ́ ilé ayé ni. Táwọn ọmọ tẹ̀gbẹ́ ẹni má dáa o, aṣọ rẹ̀ má dáa o, mọ́tò rẹ̀ má dáa o, ilé tọ́lọ̀ kọ́ má dáa o. Bẹ́ẹ̀ náà lọ́mọ, ọ̀ṣọ́ lọ́mọ fún yàn. Tọ́wọ́ bá tó wá ń ṣe nǹkan oríire kan téèyàn wá wà pẹ̀lú ẹ̀, Ẹ̀rí yóò sì tún wá di ọ̀ṣọ́ ńlá fún yàn. Tọ́mọ bá dé ipò ńlá kan yóò dọ̀ṣọ́ ńlá fún yàn. Pọlọmọ èèyàn lọ competition Kùránì, ọwọ́ á jẹ́ pé òun ló tún wá gbégbá orókè, ọwọ́ á di pé wọ́n á fún lẹ́bùn wọn sí gbogbo inú òun sì máa dùn. Tògbọ́n ọmọ yẹn ṣe kí ni ó kọ̀ sọ̀bọ̀. Gbogbo àwọn ọmọ wa kọ́nà sí wọn lọ́sọ̀ fún wa.
آمين.
So ara tọmọ tó jẹ́ nìyẹn. Lẹ́yìn wá gbà náà, ọmọ tá a bá bí, ọmọ yìí ọmọ ń jẹ́ nǹkan bẹ́ẹ̀ pé annasu fi ájátì máa sa ilal walad. Àwọn èèyàn gbogbo èèyàn pátá yẹ́yẹ́ ló nídìí ọmọ. Ẹ̀rẹ̀ a máa rán ọmọ ń sẹ́, bá ń ṣe báyìí, bá ń ṣe báyìí, mo fẹ́ kọ́ ọmọ mi wọn bá mi ṣe nǹkan báyìí. Bẹ́ẹ̀ bá ní nǹkan tó bá kọ́ ilé tí mójútó fúnra rẹ̀, tọ́mọ ẹ̀ bá wá dàgbàlagbà tí bá mójútó dáadáa ni gbogbo ara ní bùkátà sọmọ. Ata àwọn ànábì Ọlọ́run, Ànábì Ibrahim ọ̀tọ̀rọ̀ oníwọ̀lọ́ abúlé mina sọ̀rọ̀ yìí.
رب هب لي من الصالحين.
Ànábì Ibrahim ó ní wọ́n Ọlọ́run fi ta mí lọ́rẹ mina sọ̀rọ̀ yìí ọmọ rẹ̀ pé kọ́ fi ta lọ́rẹ ìgbé ó nídìí ọmọ, ó nídìí ọmọ. Ọlọ́run ọba ṣàbùnà olùgbòlá mi nàlẹ́.
وبشرناه بغلام حليم.
Ọlọ́run ní àwa fún ní ìrò yóò bí ọmọ tó ní sùúrù. Ọlọ́run ràn lọ́wọ́, ó fún ní Isaac, ó fún ní Ismail. Tó gbé nídìí ọmọ, èèyàn máa ń nídìí ọmọ lórí ayé. Zakariya ó nídìí ọmọ, ó ní inni khiftul mawaliya min wara'i wa kanat imra'ati aqiran.
وكانت امرأتي عاقرا
Ó ní ẹ̀rù ń bà mí fún àwọn al-mawaliya min wara'i, àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n wà lẹ́yìn àwọn ẹbí mi, àwọn tí wọ́n lè jẹ́ tí wọ́n lè sọ sí ìdí mi. Owó òbí ọmọ kankan, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀gbọ́n ẹ̀dá, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, ọkàn wọn balẹ̀ sí wọn. Àwọn èèyàn kan tí wọ́n lè sọ sí ìdí wọn, ọlọ́kàn wọn balẹ̀ sí wọn.
فهب لي من لدنك وليا
Ìyàwó òun ti di àkéròn, ó ti yẹ tí ò lè bímọ. Ẹ̀fọ́ abúlé mi ladúnkà wà líjìá fún mi ní ọmọ gidi tí ó jẹ́ wà ní ọ̀rẹ́ rẹ̀ Ọlọ́run yẹ ìsúnmi
يرثني ويرث من آل يعقوب
ọmọ tí ó jogún mi, ogún ànábì Ọlọ́run lọ́dọ̀ mi. Èèyàn máa ń wá ọmọ tí ó sọ sí ìdí èèyàn. Èèyàn ájá tí máa sà lọ síbi ọmọ èèyàn ní tí ó sì méjì bẹ́ẹ̀ á nídìí ẹ̀ ni sọ tí ó jogún mi, tí ó jogún àwọn ìdílé Yakub wàjẹ́ aliyu rabbi radiyan.
واجعله رب رضيا.
Ìwọ Ọlọ́run máa ń ṣe lọ́mọ tí gbogbo èèyàn máa yọ́nú sí, ọmọ tí wọ́n Ọlọ́run ọba ó yẹ tí wọ́n lọ túṣe ọlọ́mọṣẹ́ tí wọ́n Ọlọ́run bá lọ túṣe ọlọ́mọṣẹ́ máa ṣe bẹ́ẹ̀. Àwọn ànábì Ọlọ́run yẹn wọ́n ka ọmọ sí. Kódà àwọn Yorùbá bímọ tó pọ̀, Yakubu bímọ tó pọ̀. Má àdá àlìkà ìgbà tí ò rí Yusuf mọ́, tí ò rí múni yá mẹ́rin ya asafa ala Yusuf wàbíyá dọ́tí àyìnà. Ó banújẹ́ lórí Yusuf wàbíyá dọ́tí àyìnà. Ojú ẹ̀ di nǹkan tó fọ́ torí ẹ̀ kí wọ́n tó wá mú nǹkan wá bá ojú ẹ̀ wá lá. Nígbà tó ní pé òun ti ń gbóòórùn ọmọ ojú ẹ̀ sì padà látòrí ẹ̀. Tóbi a ní ájá tó máa sàsọmọ. Ìyá Musa kò fẹ́ gbé Musa lẹ̀, kò fẹ́ gbé Musa lẹ̀ nítorí pé ọmọ pé ọmọ yìí ó wà lọ sókun, ó sókun mọ́ bí ẹsẹ̀ rẹ̀, ó sókun mọ́ bí àpótí tó gbé Musa sí, ó wá gbé sínú omi. Ṣùgbọ́n ó kú padà tún kú ẹsẹ̀ rẹ̀ tó wá lọ. Bẹ́ẹ̀ ló fi wọ́n máa ń tẹ̀lé káàkiri. Ó ní kò sí ì sọ oyin máa bá ń tẹ̀lé ìwọ ọ̀rọ̀ yakuta àrùn máa bá ń tẹ̀lé oyin tún tẹ̀lé ó tẹ̀lé ọmọ yẹn ọkàn rẹ̀ kó mẹ́. Àní ajá tó máa sàsọmọ anídìí ọmọ nìyí. So Yorùbá ó ní pé tí náà bá kú yóò fẹ́ bojú, tọ́gẹ̀dẹ̀ bá kú yóò yẹ kí ni o yóò fọmọ ẹ̀ rọ́pò. Wọ́n mọ̀ pé anídìí ọmọ ni èyí tí máa gba omi lójú èèyàn lọ́mọ.
Téèyàn bá ní, téèyàn sì nídìí ẹ̀. Gbogbo àwọn tẹ́ ń nídìí abẹ́lẹ́ wọn lọ́dún sí ẹ̀ máa ṣe fún wọn. Àwọn tó ti ní kọ́ lọ́mọ gbà lọ́wọ́ wọn. Àwọn afáà ní aflazul akbar filisule kábídì olọmọ filisule kábídì òun ni ọmọ ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Ọmọ ní ègígé inú ẹ̀mí báyìí, ègígé inú ẹ̀mí sọ ègígé inú ẹ̀mí. Ìkànnì àwọn kọrinkọrin sọ òun ló sọ yí pé wàyí nàmọ́ àwòlàdùnà baynana
وإنما أولادنا بيننا
akibaduna kẹmúṣì àlàlẹ̀ àrùndí.
أكبادنا تمشي على الأرض، أكبادنا تمشي على الأرض.
Làwọn àgbà tí ń rí ìkù àlàbádì.
لو هابت الريح على بادي
Làmútánà àti àyèní àlàlẹ́gọ́mdì.
لما أيهنت
Lamutana àti lamutana àti àyèní àlàlẹ́gọ́mdì.
لم تاهنت
Lamutana àti àyèní àlàlẹ́gọ́mdì.
لم تاهنت
Lamutana àti àyèní àlàlẹ́gọ́mdì.
لم تانهت أيدي على الغمد.
Wa innama awladuna baynana.
وإنما أولادنا بيننا
Àwọn ọmọ wa, ọmọ ẹsẹ̀ gẹ́gẹ́rẹ́, ọmọ wa tí máa wà láàrin wa báyìí, inú ọkàn wa báyìí, ègígé ọkàn wa ló mọ̀, ègígé akíbáàdùnà
أكبادنا تمشي على
tẹ́lẹ̀ ṣe àlàlá. Bàbá gidi tó bá wà ọmọ rẹ̀ báyìí, inú ọkàn rẹ̀ wọ́n wà, yóò máa wo ibi tó gbé sọ́kẹ́ẹ̀tì sí, sábà yóò ní lọ́bẹ̀, ẹ̀rọ máa bà á.
تمشي على الأرض.
Tí ẹ̀gbọ́n náà bá ti ń bá wa sọ wọn, èèyàn bẹ́ẹ̀ lè kú òlé gbẹ́bí ni wọn fẹ́rẹ́ fẹ́rẹ́ lẹ̀. Tẹ́ bá ní ọmọ á máa lọ bí báyìí, ẹ̀rọ máa bàyà tó fi débẹ̀ ní lónìí bẹ́ẹ̀ wọ́n só ti débẹ̀, só ti débẹ̀, ìgbà lọ́dọ̀ kẹ́ yóò tó balẹ̀ pé ó sì wà mí kan sí tó fọkàn balẹ̀. Akbaduna ẹ̀dọ̀ wa ni wọ́n tẹ́mṣì alẹ́ àrùdì tó ń rìn lórí ilẹ̀ rẹ̀ tí ò sí méjì bẹ́ẹ̀, ọmọ tó bi gan. Àwọn náà bá fi lè yọ ọmọ kúrò ní ẹ̀mí wọn, wọ́n èsè yẹn mọ́. Wọ́n yẹ kó sọ ọlọ́wọ́ àwọn èsè yẹn wọ́n èsè yẹn. Ìṣọwọ́n bá jọ kan, ìkànnì àwọn ọmọ rẹ̀, ọmọ tó bí wọ́n ṣaláìsí, ìṣọlọ́ba wa kí wọn. Ọmọ yẹn ti wá kú, ìṣọlọ́ba wa gbé dání báyìí, ìṣọlọ́ba wa mú mi lójú báyìí. Ọmọ ọmọ rẹ̀ ní ọmọ rẹ̀ obìnrin, orí bá nàbí wa kí àwọn ọmọ ọmọ rẹ̀ obìnrin báyìí. Àlẹ́ gbọ́ ọmọ yẹn dání báyìí, omi sì jáde lójú àná mi. Àṣọ wa ni kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ànábì ní àdéhìí rahmatullah yaj'aluha fi qulubi ibadihi. Àánú Ọlọ́run yẹn tọ́lọ́run bá fi sínú ọkàn kí ni o, àwọn ẹrú sí rẹ̀. Ẹrú sí Ọlọ́run yóò rí nǹkan bá kó èèyàn káànú ọmọ èèyàn ọkàn, kéèyàn ọlọ́mọ kékeré kó káànú ẹ̀, kéèyàn ọmọ jẹ tó lé bára ọmọ kan, ọmọ gbálójú kọ́ ọmọ nà wọ́n ló lé mẹ́rin wọ́n ló dànù ọmọ ẹ̀tẹ́ ọmọ kẹ́ni lọ́dọ̀ àwọn òbí sọlá bàbá lọ́wọ́ bá gba Ibrahim lọ́wọ́ rẹ̀, ó ní innal ayna latadma, ojú sì ń dami, wà innal qalba la yahzan, ọkàn banújẹ́, wà inna bi firaqika ya Ibrahim lamahzunun. Pẹ̀lú bá a sọ pín ara ẹ̀wọ̀n Ibrahim à ń banújẹ́, wọ́n fi banújẹ́ kàn wá torí pé inú ẹ̀dọ̀ lọ́wọ́ tọ́mọ bá kú tọ́mọ mú sọ́dọ̀ Ọlọ́run ká màláíkà kí wọ́n lọ bá ìjọba gbọmọ rẹ̀. So Ọlọ́run gba sámárọ́tù kọ̀lbí bó ti wà ní àdìsí yẹn. Ẹ̀yin màláíkà ẹ lọ gba sámárọ́tù kọ̀lbí, èso inú ọkàn rẹ̀, èso inú ọkàn rẹ̀ ni ó gbà yẹn. Ọlọ́run àní kí ló sọ nígbà tí ẹ gba èso inú ọkàn rẹ̀? Wọ́n ní kí ló ṣe? Amidallah wàsítàrìjà.
Ó sì Alhamdulillah wa qala inna lillahi wa inna ilayhi raji'un. Nítorí sọ nìyẹn, Ọlọ́run ní ẹ lọ kọ́ fún baytan fil janna, ẹ lọ kọ́ ilé kan fún àlìjẹ́nà, ó kọ́ ilé yẹn kó máa jẹ́ Baitul Hamdi, ilé ọpẹ́. Ọlọ́run kọ́ fún yẹn ní àlìjẹ́nà. Tó pé ọmọ tó tóbi ni tí èsì kékeré làwọn ọba ti rí wàhálà báàdì.
لو هابت الريح على بادي
Tí atẹ́gùn bá ń fẹ́ sí ọmọ èèyàn báyìí, tátẹ́gùn yẹn lágbára tí ń fẹ́ gan, so tẹ́ẹ̀rí bí atẹ́gùn yẹn fẹ́ bẹ́ẹ̀ tutù mọ́mọ́ èèyàn ni àbí kankan mọ́mọ́ èèyàn ni àárẹ̀ kan mọ́mọ́ èèyàn ni tó lágbára mọ́mọ́ yẹn làmtánà àti ayé ni alàlùjámjì,
لم كانت عيني على الغامد.
ojú òní lè di tí lè fi wọn tẹ́ẹ̀rọ àwọn ọmọ yẹn ti sáré báyìí tí nǹkan kan mú ẹ̀ máa wọlé mẹ́wàá, ẹ̀ máa wọlé mẹ́wàá, ẹ̀ máa wọlé mẹ́wàá, tó gbé kí ni inú ẹ̀dùn èèyàn ni wọ́n wà. Bọ́lọ̀ ti sọmọ nìyẹn. Nǹkan ńlá Ọlọ́run sọmọ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Ètò wa burú jù bẹ́ẹ̀ òní tó parí ẹ̀, òun náà ni pé ọmọ wa máa jẹ́ fìtínà. Fìtínà, ọlọ́mọ sí àwọn ọmọ wa fún wa ní fìtínà. Ìyẹn ló wà burú jù. Fìtínà oríṣiríṣi méjì ló wà. Fìtínà méjì ló wà. Fìtínà àtọ̀dọ̀ Ọlọ́run, fìtínà tó gbìyànjú gbàgbọ́ lọ́fọwọ́ ara rẹ̀ fà nítorí pé èèyàn tọ́jú ọmọ dáadáa. Fìtínà àtọ̀dọ̀ Ọlọ́run, èèyàn bí wọn kọ́dà kó tó ń bí wàhálà tó ṣe ní lọ́wọ́ kan, gbogbo owó ẹ̀ ní wọ́n fẹ́ tán kó tó bí. Fìtínà ló bá tó bí tán, Ọlọ́run máa tọ́jú ẹ̀ fún ẹ, tó bá tó bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀ fún ẹ, wàhálà ni. Àwọn tó wà, àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run bá mú ọmọ wá fún wọn, owó tí wọ́n fi jẹ́ kí kọ́mọ yóò tó lè jẹ́ ọmọ kì í ṣe owó kékeré, ojú wọn máa náwó lé lórí, náwó lé lórí, náwó lé lórí. Fìtínà ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run fi tẹ́sítì wọn ni. Wọ́n wàhálà, wọ́n dààmú láti tọ́jú ọmọ yẹn, àtọ̀dọ̀ Ọlọ́run. Ìkan wà sábàbí ni ìwọ ló fọ sábàbí ẹ̀ fún ara rẹ, ìwọ lọ tọ́jú ọmọ ẹ̀ ló wò ó ràn tí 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 tọ́mọ bí wàá lọ yàyàkúyà, ìwọ lọ tọ́jú ẹ̀. Ṣùgbọ́n tó bá wọ ọmọ ràn tí tí tọ́mọ bí yàyàkúyà, yọ wà jẹ́ fìtínà fún ọ. Ká má jẹ́ kọ́ ọmọ jẹ́ fìtínà fún wa. So ọmọ, àwọn ọmọ wa, wọ́n lè jẹ́ fìtínà, wọ́n lè jọ́ta fún wa nígbà tá a bá tọ́jú wọn dáadáa. Ìyẹn ló fa wáàsí wa gangan wípé child upbringing, bóra fẹ́ tọ́jú ọmọ lọ́nà tí ó gbà dáa púpọ̀. So àwọn àtúnjẹ́ àwọn afá wọ́n ti kọ́kọ́ ṣàlàyé fún wa bẹ́ẹ̀ bí ọmọ ti rí, òun ni wọ́n ṣàlàyé fún wa. Ọmọ wa nìyí láwọn kan tó jẹ́ ní masuliya, masuliyatu, ìyẹn ni pé níta gbélé wa lórí ojúṣe wa, that is pé o ti ní àwọn responsibilities. Ẹjọ́ bá ti bí ọmọ, tó bá ti ní ọmọ, Ọlọ́run ti gbé àwọn responsibilities, Ọlọ́run ti gbélé lórí. Bí ó ti tọ́jú ọmọ yẹn, Ọlọ́run gbélé lọ́wọ́. Bóòlù ẹni bá tọ́jú ọmọ, ọwọ́ òbí òun nìtọ́jú ọmọ wà, òun ní responsibility tọ́lọ́run ọba gbélé òbí dání. Àwọn tó wá ṣáájú lọ, wọ́n kà sí gan. Wọ́n pe àlífà kan ní àlífà tó Mansur. Nínú àwọn àlífà tó jẹ́ nínú àwọn tí wọ́n jẹ́ àwọn Àbàsíyún, òun ni àwọn tó lè jẹ́ àwọn Àbàsíyún. Ìgbà tí wọ́n jẹ, wọ́n mú gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn Umawiyun tí wọ́n mọ̀, wọ́n lọ kó gbogbo wọn, wọ́n tì wọ́n mọ́nú ẹ̀wọ̀n. Àlífàtú Mansur ó wá fẹ́ máa yọ àwọn kan jáde kó nú ẹ̀wọ̀n nú wọn, ó wá kó wọn jáde. Wọ́n béèrè lọ́wọ́ wọn wípé gbogbo nǹkan tó yẹ sọ pé ẹ pàdánù, kí ni nǹkan tó yẹ sọ pé ah, tí ìbá dẹ̀ sínú ẹ̀wọ̀n ni, tí ìbá sí nínú ẹ̀wọ̀n ni, Nǹkan báyìí ò ní bọ́ mọ́ mi lọ́wọ́. Ó ní kí ni gádẹ́ pàdánù? Wọ́n ní fàkọ́dùnà tẹ̀bíyàtà àwòládìí, asàfẹ́kù kí ni o, títọ́jú àwọn ọmọ wa. Àwọn tó jẹ́ àwọn Umayya, ìtú àwọn Bani Umayya, ìtú wọn sọ́jọ́ náà nìyẹn fún Alifatu Mansur pé nǹkan tó tóbi dáwọn sàfẹ́kù òun pé àwọn ò lè ṣe kí ni o, àwọn ọ̀rọ̀ máa wọn tọ́jú. Tó bá àwọn alábáwá máa ka ọmọ sí láti tọ́jú. Ìwà ní sàlá ìgbà tó bí wọ́n gbé ọmọ kúrò láti lé, wọ́n lọ gbé sínú ibìkan, ibẹ̀ ní kọ́kọ́ ti lọ gbọ́ èdè tí ó yẹrantí. Wọ́n kà sí wípé kọ́mọ ó gbọ́ èdè tó yẹrantí bá èdè ìlú àwọn báyìí wọ́n kà sí. Wọ́n gbé lọ ní igbó inú oko kọ́kọ́ lọ gbé bẹ́ẹ̀. Wọ́n mọ̀ sanwó fẹ́ nìyẹn, oní ọ̀tọ̀jú ẹ̀ yóò gbọ́ èdè tí ó yẹrantí, èdè ìpìlẹ̀ ọmọ yẹn gbọ́. Wọn ò ní fẹ́ kọ́ mọ́ gbọ́ èdè ògidì táwọn gbọ́. Ìyá ẹ̀ lọ́dọ̀ wọn. Sọ àwọn lábáwá wọn ká tọ́jú ọmọ sí gan-an púpọ̀. So ló jẹ́ Islam náà ìgbà tó dé, òun náà mú wá pé ká tọ́jú ọmọ. Ìtọ́jú ọmọ kìí ṣe nǹkan tí èèyàn máa fi ọwọ́ kékeré mú. Ọwọ́ tó tóbi òun lèèyàn gbọ́dọ̀ fi mú. Ẹ tí ó bá ti tọ́jú ọmọ rẹ̀, òun ló jẹ́ sábàbí tọmọ yẹn fi di fìtínà. Ó lè wọ́n di fìtínà tó bójú wọn o. Tẹ̀lé fìtínà bí wọ́n adẹ́rẹ́ kò bójú wọn. Ọmọ tó jẹ́ pé pòfẹ́sọ̀ ni, ṣùgbọ́n olówó sí Islam mọ́, bàbá rẹ̀ bí sínú Islam, olówó sí Islam mọ́, ó lè jẹ́ pòfẹ́sọ̀, ó dẹ̀ lówó lọ èrò rẹ̀ ṣèkí bàbá rẹ̀ mọ̀ pé òun sáà bímọ ọlọ́lá sí ni fìtínà ló lè jẹ́ fún olóṣì kò bá tó gbé fìtínà ìgbà ni olè yé èèyàn gbà ní èèyàn lè rò pé bẹ́ẹ̀ ọmọ tí máa ń dààmú èèyàn nìkan ní fìtínà. Ọmọdé pé ìwọ ọlọ́wọ́ bá gbélé lọ́wọ́ pé kó tọ́jú ẹ̀. Kúlù mọ̀lúdí yúlàdù alàlìfìtìrà alàlìfìtìrà. Gbogbo ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ń bí bàbá yẹn adá lórí wípé kò lè lo làákàyè. Ọmọ téèyàn bá tá a bí kò sọmọ náà láyé, kò lè lo làákàyè fún kankan. Téèyàn bá bímọ bí ní sọba ẹbí mọ ní sinmi àìfẹ́ bí lọ lóyìnbó, èdè ìbò yẹn náà ní gbọ́, kò lè gbọ́ Yorùbá rárá. Ibi tẹ́ gbé sílẹ̀ ni ẹ̀gbọ́n ló lè gbé sílẹ̀ lọ. Kọ́ wa bí ọmọ mi wọn ní ẹgbẹ́ bíi típíkà Yorùbá, ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wọ́n kàn gbé kó mẹ́rin ọba lọ jù sínú òyìnbó. Kó làwọn èèbó wọ́n tún ṣe nǹkan kan níbi tó lágbára dé, wọ́n gbé ọmọ kan tí wọ́n bí nínú ìlú kan, wọ́n wá gbé kúrò níbẹ̀, wọ́n wá gbé lọ sínú igbó, wọ́n wá bá ṣe nǹkan kan tó máa gáìdì ẹ̀ dáadáa tọ́mọ yóò fi ní jáde kúrò bẹ́ẹ̀. Wọ́n wá tó máa fún lóúnjẹ, ẹnì kan ò ní sọ̀rọ̀. Wọ́n fún ní tí ó jẹ, ẹnì kan ò ní sọ̀rọ̀. Ibẹ̀ náà fi sí gbàtà yàtọ̀ lásìkò tó yẹ kó sọ̀rọ̀, kò sọ nǹkan kan ohun ni wọ́n ní ṣe. Tó gbé kí ni o, kò gbọ́ kí ni o, kò gbọ́ èdè kankan, ẹ̀lẹ́kọ̀ sọ̀rọ̀ kan lójú ẹ̀. Ìgbọ́gbọ́ yẹn ni pé kí wọ́n wọ́n kún ní ìmú ìtọ́gbọ́n ní ṣe. Kúlù mọ̀lúdí yúládù alal fitra. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n bá rí ni ìyìn tí wọ́n rí ni wọ́n ń ṣe. Ìjẹ́ ìọ̀bá rí kò lè ṣe. Bí wọ́n gbé ìkànnì àwọn tó lọ lọ lágbáwá, wọ́n bá sọ pé kerosene fúnra ọmọ lágbáwá, ọmọ lágbáwá ní pé kí ni jẹ́ kerosene? Ó fẹ́ sọ fún pé nǹkan ní àwọn fi sínú stóòfù, wọ́n èlò stóòfù lẹ́ lágbáwá, wọ́n èlò kerosene. Ọmọ lágbáwá wọn ti ń jẹ́ kerosene, kọ̀ ọmọ nǹkan tí ń jẹ́ stóòfù. Òun yìí ti gbé bí o ti kiri kerosene ní ẹ̀ ti fẹ́ bọ́. Wọ́n á sọ fún wípé kerosene, wọ́n á sọ sọ̀rọ̀ pé ẹ̀yẹ́ lè dáná ní òfin kerosene dáná. Ọ̀yá ní kí ni jẹ́ kerosene? Kò mọ́ ọdún bẹ́ẹ̀ pè fún. Orúkọ tí wọ́n á sọ pé ìtí wọ́n máa ń dà sínú stóòfù bí wọ́n á gbé kò tí ẹ̀mẹ́ tuntun jẹ́ stóòfù náà. Wọ́n wá ti wá ní wàhálà wọ́n á pé kí ló fẹ́ fi sàrà wá sẹ́yìn sọ pé no omi na lift. Ọ̀wá ní táìpù kan inú petrol, ọmọlára máa petrol tó gbé wàrà epo sínú mọ́tò ẹ̀. Ọ̀wá ní kankan tó fi jẹ́ pé táìpù kan ní nínú kíni o, nínú tọ́jọ́ petrol tó lè fi ṣàlàyé nìyẹn.
Tó ń gbé kọ̀ gbọ́ rí, ìjẹ́ ìyọ̀bá gbọ́ rí kò sí èèyàn lé ọmọ kékeré. Àwa ní a kírẹ́tì gbogbo tọ́mọ ń gbọ́ àwọn alákẹ́tì gbogbo tí wọ́n dà lónìí àwọn aláṣẹ. Kullu mawludi yuladu ala al-fitra. Gbogbo ọmọ ni wọ́n bí sórí wípé iyì kò ní nǹkan kan lórí, kò ní nǹkan kan lórí, ó sì gba títẹ̀. Ìtọ́ba kọ́kọ́ gbọ́ báyìí, tó bá gbọ́ Kùránì, Kùránì ẹ̀ náà ni ó máa kà. Tó bá gbọ́ orí rẹ̀ kò ní, ó ti fọ́n ká síbẹ̀, ìjọba sọ náà nù. Ló fi jẹ́ pé àmọ́pá yàrá kéèsì ẹlẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe súná ọmọ yóò gbé sáǹdì síwájú ta. Ọmọ ní ọmọ yìí orí ọmọ tó bàjẹ́ ni tó gbé sáǹdì síwájú ta. Tó gbọ́ bẹ́ẹ̀ ṣe súná ọmọ ọbẹ̀ ṣènáwó, ọmọ yìí orí ọmọ tó bàjẹ́ ni. Ṣé nǹkan gidi làwọn tó ń kọrin kọni? Ẹ wà ní àyè súná ọmọ yóò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ kú, ó ti kúlù jù. Ta ló ránṣẹ́ pé kó gba sáǹdì síkà sound studio? Ta ló ránṣẹ́ pé kó gbà? Kí ló fẹ́ fi ṣe? Wọ́n àdìpọ́ máa pílè kó máa dán lára ya. Àwọn ọmọ kékeré wà bọ́ bẹ́ẹ̀. Àwọn àmọ́ wa máa kọ́ gbogbo orí yẹn. Ìdí àbádé àwọn ọmọ kékeré yóò stick sínú làákàyè ní kò ní kó bẹ̀. Bàbá tó ń gbé kí ọmọ àwọn ọmọ Kùránì wọn lọ́wọ́ bẹ́ẹ̀ bọ́ orí ẹ̀jẹ̀. Kí gbọ́ bẹ́ẹ̀ ṣe súnmọ́ ọmọ olè tó ń gbèsè wájú Ọlọ́run. Kí gbọ́ bẹ́ẹ̀ ṣe nana. Bàbá tí yóò bá tó wá gba sound studio tó bá bẹ́ẹ̀ súnmọ́ ọmọ kò tí ì ṣe súnmọ́ ọmọ ń gbèsè ayé títẹ. Tó bá bẹ́ẹ̀ ṣe ìnáwó kan tó bá ti gba sound studio kò tí ì ṣe. Ìyẹn wà máa pílẹ̀ gbogbo àwọn nǹkan burúkú, nǹkan burúkú, nǹkan burúkú, nǹkan burúkú, nǹkan burúkú. Inú àwọn yóò sì máa dùn, wọ́n sì tún máa jó sí. Kí ṣe tó dáa rárá. Gbàtẹ́ ìbá tó dàgbà lágbà tán, téèyàn ti gbàgbàkúgbà àti tó dáa àti gbogbo ẹ̀, ìgbà náà lèèyàn tó lè máa yọ̀ ọ́ pé eléyìí ò lè kó bá mi. Gbogbo tí pílẹ̀ yìí èèyàn ló bá kọkàn sí tiẹ̀, ṣùgbọ́n ọmọ kékeré yóò kọkàn sí. Kò sọ bẹ́ẹ̀ láti máa sọ fáwọn èèyàn, ibi tẹ́ ẹ bá tẹ ọmọ kékeré sí ibẹ̀ ní ọlọ. Kullu mawludin yuladu ala al-fitra. Gbogbo ọmọ kọ̀ọ̀kan òun la bí lórí wípé ibi tá a bá tẹ̀ sí, gbogbo tó máa bá ń wù báyìí àwa la fà á. Lóòótọ́ àwùjọ náà fà ó, àwa náà fà á. Àwùjọ àtàwa ó la fà á. Gbogbo tó máa bá ń wù níwà. Illa abawahu yu'awwidanihi wa yunassiranihi wa yumajjisanihi. Wọ́n tó bí ọmọ olùfẹ́ ní kó qualitative education ọwọ́ mú òfin síbi tó ti máa gbọ́ la ilaha illa anta subhanaka ni tó ti máa gbọ́ àwọn gbólóhùn tó dáa láràárọ̀ ní orí assembly. Ó ní pé kò sí problem, ó gbé lọ síbi tó ti máa gbọ́ gbọ̀gbọ̀ lórí assembly. Ó ní àwọn kọ́ wọn níwèé dáadáa mẹ́ ọmọ kó tí ń bá ti ayé ara ẹ jẹ́. Gbogbo tó gbọ́ lórí assembly rẹ̀ inú orí ẹ̀ ló máa stick sí. Gbogbo àdúrà tó ń ṣe inú orí ẹ̀ ló máa, gbogbo tó ń ka inú orí ẹ̀ ló máa stick sí. Ó ní èèyàn gáìdì làákà ọmọ yẹn nìyẹn. Nínú tẹ́gbẹ́ àdánẹ̀ fún ọmọ dábọ̀ àṣà Ọlọ́run pé alẹ́ akúrú ẹgbọ́n gáìdì làákà ẹ̀. Ẹ gáìdì làákà ọmọ. Tẹ bá rò pé ẹ wú àǹfààní tẹ́ fẹ́ rí nínú nǹkan àti aburú tó máa mú wá, àwọn èèyàn wo ó wo àǹfààní tó wà nínú nǹkan àti aburú tó fẹ́ mú wá. Bọ́lá ọba ti ṣe láyé nìyẹn, tí aburú bá ti ga ju àǹfààní lọ, Ọlọ́run ò ní mọ́fin, kò ní mọ́fin yẹn wá láéláé, yóò pọ̀ fi yẹn rẹ́ni. Ọtí ní ìsìn báyìí, àwọn yẹn ní pé kí ni ó lè wà Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ wà fí ìmọ̀ náà fi kẹfì rọ̀. Ó ní àǹfààní tó pọ̀ mẹ́mẹ́ ó wà ní Kùránì fi ìmọ̀ náà fi kẹfì rọ̀, àǹfààní wà mẹ́. Ṣùgbọ́n tó bí Ọlọ́run bá sọ pé kí ni o, èèwọ̀ ni.
وإثمهما أكبر من
Ọlọ́run wa ismuhuma akbaru min naf'ihima. Ọlọ́run ẹ̀ṣẹ̀ àti tẹ́tẹ́ tẹ́tẹ́ ìyàmọ́ dolówó bẹ́ẹ̀, àǹfààní wà mẹ́. Ọlọ́ni méjèèjì ismuhuma akbaru min naf'ihima. Ọlọ́run sọ bẹ́ẹ̀, Ọlọ́run mọ̀sọ̀ tẹ́tẹ́ dé wọ̀, mọ̀sọ̀ tí dé wọ̀, kéèké wọn láǹfààní. Ọlọ́run sọ pé ismuhuma akbaru min naf'ihima. Ọ̀kan ló mọ̀ lọ bìkan kó sọ pé kó wá ní kó wá máa sọ̀rọ̀ benefit rẹ̀ pé benefit wà bẹ́ẹ̀, benefit kan kí benefit wọ́n fẹ́ máa wò. Ọmọ tó yẹ bàjẹ́ ní gbèsè ayé ni yóò bá yé ẹjẹ́, yóò bá kìí àmì ẹ̀jẹ̀ ọ̀wá sọ́lé yìí. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ dáadáa. Làákàyè ọmọ bọ́lá wọn bá ti dáa, àwa là á tì í síbi tí a bá fẹ́ tì sí. A gbọ́dọ̀ sọ̀rọ̀ ilà àbàwá olù àwìdáàlìhì wàyùnàsẹ̀rọ̀ọ̀nìhì wàyùmàjísàlìhì.
Àwọn bàbá rẹ̀ àwọn náà sọ di ẹni tí ó dìnnà sọ̀rọ̀, ẹni tí ó di yẹ̀wò, ẹni tí ó máa sin náà, ẹni tí ó máa sin gbogbo àwọn bàbá wa, gbogbo àwọn ọmọ tí wọ́n láwọn ọ̀sẹ̀ sí náà, àwọn náà fà. Àwọn náà fà. Gbogbo àwọn bàbá tó ṣáájú lọ láwọn àgbẹ̀ láwọn èèyàn ní tí wọ́n fi ṣẹ̀sìn wọn lórí ayé lónìí, òun náà ní bí àwọn bàbá wa irun tí wọ́n kí wọ́n kọ́ mọ́ wọn, wọ́n kàn mọ́ lọ́wọ́ lásì lásán ni. Ọmọ kan ìjọba bá òun rúkú ó forí kalẹ̀, òun rúkú ó forí kalẹ̀, ilé ọ̀lọ́mọ ṣe. Ìlú asámú wọn kàn máa pariwo wọn yẹ gbogbo ẹ̀. Wọn kọ́ wọn nínú yẹn gbẹgbẹ báyìí, kí làwọn rúkú? Mi ò kí bàbá tèmi kọ́ mi rí pé kí làwọn rúkú kọ̀ọ̀kan mi, kí làwọn forí kalẹ̀ kọ̀ọ̀kan. Kódà àpè mi jọ́ kọ̀ọ̀kan pé ìdáhùn rúkú ni, ìdáhùn forí kalẹ̀ ni wọ́n kọ́ yàn. Tí ẹ bá sànù Ọlọ́run. Bàbá òkú ọmọ rẹ̀ lọ́dà pé bá a ti kàfátíà ni, bí a ti rúkú ìdáhùn rúkú ni, ìdáhùn ní forí kalẹ̀ ni. Kò lẹ̀ sọ̀rọ̀ tí ó gbà fún ma. Wọn kọ́ yẹn bẹ́ẹ̀, wọn lọ́mọ kan lọ di Christian, ọmọ kan di kìnìkan, bóòlù ti nídìí. Kọ̀mọ̀ ń yẹ kìnà, kọ̀mọ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá nìkan kí ni kọ̀mọ̀ tó wí. Ọkàn lọlẹ̀, ọkàn lọlẹ̀, ọkàn bọ̀ títí láti kékeré ẹ̀dọ́ bíi gbogbo ti kékeré ló ti ṣe lọ. Sàbọ̀dọ̀ sọ̀rọ̀ dáadáa. Ọmọ golden opportunity ó ní ọmọ wàyí nà máa masaluli àdáàbò nájìmá wá
وإنما مثل الآداب نجمع
fi òfò wá ní síbá kànákìṣì filẹ̀ ajárí
في ربها كالنقص بالأجر.
fi òfò wá ní síbá kànákìṣì filẹ̀ ajárí. Ó ní wàá ilé máa mọ́sálẹ̀ àdáàbì nàjìmọ́ wa, ẹ̀kọ́ téèyàn bá ní láti ọmọ kékeré bí òfò wá ní síbà, ẹ̀kọ́ tó ń kọ́ láti kékeré kànákìṣì ajárí. Èèyàn há àwọn askar ní kékeré, kùránì ní kékeré, gbogbo nǹkan ní kékeré, ọwọ́ wà lórí èèyàn, àdìsí ní kékeré, kùránì ní kékeré, gbogbo ẹ̀ ní kékeré, ẹ̀sìn èèyàn wà ní èèyàn kàn máa mú báyìí ní ọwọ́ yẹn ni kànákìṣì bìlẹ̀ kò ní mọ̀ wọn àgbẹ̀rẹ̀ kànákìṣì bìlẹ̀ ajá nígbà tí ẹ̀kọ́ nǹkan sára òkúta ní nígbà tá inscribe sára tọ́ọ̀mù ní sára òkúta kò ní parẹ́, yóò dúró bẹ́ẹ̀ gan. Jẹ́ pé àwọn ẹ̀mẹ́jẹ àwọn ọmọ wa chance náà ní chance táwọn ní àwọn èèyàn wá ń sìn lò, àwọn èèyàn wọ́n sìn lò, wọn ò tún lò lọ bí ẹ̀sìn ibi tí wọ́n lò sí. Ẹlòmíràn kọ́ máa ń kókó French, kókó German, kó mọ German, kókó French, kókó English, kókó kìnnì kan, gbogbo nǹkan lọ́bẹ̀ kọ́kọ́. Arabic no, no, Yorùbá bàbá rẹ̀ gan lónìí no, owó ìjọba kó gbọ́ Yorùbá rárá, ọmọ ìjọba gbọ́dọ̀ gbọ́ Yorùbá, ó wà náà fẹsẹ̀ bẹ́ẹ̀ tá a rí lórí ayé lónìí. So káwọn ọmọ jẹ bẹ́ẹ̀, ẹ̀sìn ló tóbi jù. Ó nọ́mbà wán, ọmọ mi ti ń há Kùránì, ọmọ mi ti ń há díìsì, ọmọ mi ti ń ṣe báyìí, gbogbo àwọn nǹkan yẹn ló tóbi jù. Òun ni ká lo làákàyè ọmọ fún, làákàyè fẹ̀ stéèjì ni
صدقني كان على
ìsígàrè náà sọ̀rọ̀ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ àmọ́ àṣọ rẹ̀ ó náà ní pé ọmọ wa ìta kọ́ ṣàlàyé fún wa, òun ní làákàyè tọ́lọ́ fún ọmọ. Ká má sí lò àwọn tá a jóbi, tá a bá sí lò, ẹni tó bá kó bọ́ ọmọ tó fi sí làákàyè lò wà lẹ́yìn Ọlọ́run bó fi àjẹnú wájú ọ̀gbìn àlùkìyámà. Ẹ má jẹ́ àsì làákàyè àwọn ọmọ lò, Ọlọ́run fún wa ní làákàyè ká lò síbi tó dáa. Gbogbo tí wọ́n bá ń ṣe pátá ọ̀dọ̀ wa ní ti kọ́. Àwọn afáwa ní kí ni uslub al-asalib fi tarbiyatil awlad, al-asalib fi tarbiyatil awlad. Kí ló sáré asalib fi tarbiyatil awlad? Stage méjì wà tọmọ máa ń lò láyé. Innamal hayatu dunya la'ibun wa lahwun wa zinatun, kápẹ́ ní stage mẹ́ta. Stage mẹ́tẹ̀ẹ̀ta yẹn ká sọ dáadáa. Tọmọ bá bẹ̀rẹ̀ eré ni wọ́n máa wọ ọmọ kékeré ṣe, eré ni wọ́n máa wọ ọmọ kékeré ṣe. A ní kọ́ ọmọ kékeré wọ́n máa ṣeré o, ṣùgbọ́n ẹgbẹ́ kékeré rẹ̀ ọ̀pọ̀ jù nínú àwọn eré kọ́ ni ẹni kọ́ máa ṣe o nígbà tó wọn kékeré o, kí wọ́n máa jẹ́ kí Àwọn ọ̀rọ̀ kan máa bọ́ sínú orí ẹ̀ láti kékeré òní o. Kẹwàá lọ ra àwọn géèmù fún tí wọ́n máa ta nígbà tó wọn kékeré àbí yàgbẹ́ tí wọ́n máa ṣe ẹ̀ṣọ́ ra gbogbo eléyìí náà. Ẹlòmíì ti ra géèmù fọmọ ẹ̀, ìdí ẹ̀ ní ó jókòó sí. Àwọn máa ń play Mario, wọ́n ń play gbogbo ẹ̀, wọ́n ń play bọ́ọ̀lù, wọ́n ń play kíní kan. Tọ́wọ́ ẹ bá gbé àgbàlagbà àwọn onígbè fún ẹ̀. Ìnáwó ni arábìnrin aláìbò wà láàbò wà zí ìnàtò. Ẹlòmíì kọ́ máa yọ fáìn kó ra sọ fún kó sì gbogbo ẹ̀, òun náà ní kò mọ̀ ní àwọn ọ̀rọ̀ kí wọ́n lọ́mọ ẹ̀gbọ́n ní ọmọ ẹ̀ ló fáìn tó báyìí. Kò tọ́jú làákàyè ọmọ ẹ̀ méjì káwọ̀ jẹ́ báwọn. So alẹ́ asali àwọn method fi tarbiyatil awlad, wọ́n ní uslubu tá a lò láti fi tọ́jú àwọn ọmọ wa, khamsatu asali, method márùn-ún. Alákọ̀ọ́kọ́, uslub alkudiwati al-asana, uslub alkudiwati al-asana. Uslub tó yẹ fi ń tọ́jú ọmọ orí uslub wípé ọmọ mi ń wò mí. Uslub alákọ̀ọ́kọ́ nù, ọmọ mi ń wo àwọn èèyàn kan. Uslub yẹn ní alákọ̀ọ́kọ́. So àwọn mùsùlùmí ni Ọlọ́run gbé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun
لقد كان لكم في رسول الله أسوة حسنة
liman kana yarju Allaha wal yawmal akhir.
لمن كان يرجو الله واليوم الآخر.
Ẹ̀wọ́ Ọlọ́run ìjọba ṣe fún wa, ó gbé kúdíwà fún wa, ẹ̀ táwọn ọmọ wò ó lànà bí.
صلى الله عليه وسلم.
Lórí ayé lónìí táwọn ló ń wò Mẹ́sì lẹ́lòmíì wò, ẹlòmíì kíní kan ló ń wò, kọrinkọrin kan ló ń wò, ẹlòmíì sọ pé ẹ̀kíní kan òṣùpá lòun, kíní kan ìtàwọn ọmọ wò nìyẹn. Kúdùwàtún asana. Ọlọ́run bá nàbí ilẹ̀ fún wa pé òun ẹ máa wò kọ́ sí oní uswatun asana liman kana yarju Allaha wal yawmal akhir.
يرجو الله واليوم الآخر.
Ẹ bá fẹ́ ní ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ lọ́jọ́ ọ̀kẹ́ ànábì ni ọmọ wò. Ó gbà aníkúdùwà nìyẹn. Gbogbo àwọn ànábì Ọlọ́run Ọlọ́run ẹni àìmọ̀tún sọ àìmọ̀tún ya'taduna bihi. Àwọn àìmọ̀ ni wọ́n tó jẹ́ pé tẹ́ ẹ bá ti ń kọ́sẹ̀ wọn ẹ mọ̀ mọ̀nà pẹ̀lú sábàbí wọn. Nínú àdúrà tẹ́yọ̀ yẹn máa ṣe orí àní pé rabbana hablana min azwajina
ربنا هب لنا من أزواجنا
wa zurriyyatina qurrata a'yun
وذرياتنا قرة أعين
waj'alna lil muttaqina imaman.
واجعلنا للمتقين إماما.
Ìwọ náà ìyàwó àtọmọ ìtútù ojúmọ́ ṣe wọn, àwa náà wá ṣe wá ní ẹtí imaman lil muttaqin, ẹtí wọ́n wà wájú táwọn tó fẹ́ bẹ̀rù Ọlọ́run tó máa wò pé ah ìtí bẹ̀rù Ọlọ́run tó lè ẹ kí bẹ̀rù Ọlọ́run tó. Ẹ̀bọ́n wọ́n ní àwọn afáàsọ fún wa yìí pé òsùlùmù kí ni alukudi wàtìlẹ̀ asana. Bàbá gẹ́gẹ́ ọ̀ wá kírun ní kọ́ mọ́ lọ kírun, bó ló ti kírun? Ọ̀ gbà rẹ ní kọ́ mọ́ gbà rẹ, bó ló ti gbà rẹ? Òun sọ òun purọ́, ọmọ yẹn sì ní pé òun purọ́ nígbà ó dẹ̀ ń pè lórí sẹ́ẹ̀dì ó sì ń purọ́. Òun pé obi níwájú ọmọ rẹ báyìí. Ọ̀ jẹ́ kúndùn àgídì, ó ti bá yẹ ọmọ yẹn jẹ́. Tí wọ́n bá mu sìgá ọmọ rẹ igbó ní òmù, kò sí èméjì mẹ́. Ibi tí wọ́n bá ṣe dé yẹn ìbẹ̀rẹ̀ bó ti gbé. So tí wọ́n kọ́ tọ́ sìgá orí kò sí àdádì mi gan kí ni wọ́n mú yìí? So mo ti kọjú àdádì mi, yóò gbé gbó ní igbó ní ó gbé. So a gbọ́dọ̀ jẹ́ kúdùwàtún àsànà láàfin máa ṣọ́ra níwájú àwọn ọmọ wa. Ẹjọ́ wa ti máa ṣọ́ra níwájú àwọn ọmọ ẹ̀ ẹ̀sẹ̀gbẹ́ nìkan wọn ṣọ́ra níwájú àwọn ọmọ wọn, ìyàwó àtọkọ olórí burúkú olòṣì, wọ́n dẹ̀ mọ́mọdé skul, kí ló kọ́ rẹ? Ó kọ́ bàbá rẹ olórí burúkú ni, ó kọ́ màmá rẹ olòṣì ni. Ẹgbẹ́ kí ni tó ń gbọ́ lẹ́nu wọn ni? Wọ́n fẹ́ jà, wọn ò mọ ọmọ bẹ́ẹ̀ fẹ́ jà. Ànábì ni wàlá tájùr illa fil bayt. Ọ gbọ́dọ̀ yẹ̀yàwó rẹ lódì, àyàfi láàrin inú yàrá yín ní kẹ́ẹ̀dì ara yín lódì. Tí àbá fẹ́ bá ọkọ ìjà yóò lé ọmọ jáde ni. Ìtẹ̀sí ò dáa, kò ní ọmọ sọ́dọ̀ bí ọmọ ìtẹ̀sí ọ̀dà ẹ̀sìn kúrọ́ fún mi, ẹni kí n dúró ọmọ náà yẹ Kẹ́fẹ́ parọ́ mọ́ ìlú lọ́wọ́ ní ẹ̀mọ́ ń parọ́ sá. Dádì mi bàbá náà bá sọ pé kí ló ṣe? Kí ni sọ bá sọ fún mi mo scope ẹnìyẹn báyẹn ọmọ nìyẹn èèyàn mọ́ scope èèyàn. So àṣà tó lò yẹn náà wọ́n náà lù. Dádì mi sọ pé àṣeyàn tó wọ́n scope èèyàn, èèyàn máa ń parọ́, èèyàn máa gbogbo ọdún ẹ̀fẹ́ sọ wájú ọmọ nìyẹn gbọ́dọ̀ máa sọ. Tẹ́ ẹ̀ bá ti máa sọ yóò kó báyìí làákàyè rẹ̀ làákàyè tí wọ́n fẹ́ pìkì ni. Ẹ̀kẹ́ ni ibi ẹsẹ̀ yẹn wà láyé sọ̀tà. Ìjẹsẹ̀ ó ti mú dání kò dẹ̀ ní kú bẹ́ẹ̀ mọ́. Ó dúró ní connection alákínní fi ajá bí nǹkan yẹn kọjá ló kú dání. Níbi ẹgbẹ́ yẹn gbọ́dọ̀ máa sọ ọmọ èèyàn fẹ́ sọ̀rọ̀ kẹ́yìn ẹlòmíì ò wọ ẹlòmíì àwọn ní òtí ẹ̀dùn wá wọ́ọ̀rì gan. Ọmọ Ìbàdàn wọn dàgbàlagbà bọ̀ àwọn tó lè wẹ́ so wọ́n lè mọ́ gbóra wọn lọ́dọ̀ ọmọ títí dàgbàlagbà bọ̀. Ìta àti dáa fi bí ọmọ ẹgbẹ́ ní sọ́hùn wọ́n sọ pé orí wa ọ̀rẹ́ mi àti bàbá rẹ̀. So àdánwò burúkú nù. Èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ra dáadáa. A máa ṣọ́ra, a máa ṣọ́ra dáadáa lọ́dọ̀ ọmọ. Ẹlòmíràn fẹ́ ṣọ́ra fún ọmọ pé ìdílé òun bí kí ló bẹ́ẹ̀ ṣe, a máa ṣọ́ra dáadáa. Kúndùwátòlẹ̀ asana ọmọ owó wa bẹ́ẹ̀ náà lọ́wọ́ pé ọmọ mi fẹ́ lọ kéwù ìbò ní kí n fi sí ó wẹ̀ lọ́lọ́ fún tó ẹgbẹ́ ọbẹ̀ kó dàbí ẹni yẹn ni. Nítorí mo lọ ní ó fẹ́ lọ skul kan ó fẹ́ kó dàbí àwọn tó wà ń bẹ̀ tó wá lè mú lọ síbi tí wọ́n ti ń pariwo Jésù ó fẹ́ kó dàbí ẹni nìyẹn. Tó bá ní ẹni wọ́n wo as mentor èyí gbọ́dọ̀ mọ wọ́n nìkan tó mo láìkì ọ̀gá wa yìí o kọ́ ẹgbẹ́ tó wá lóun láìkì alàgbà àjọ ló láìkì tó ní sùúrù sọ pé ó ti tiẹ̀ ti bọ́ ọ̀nà tó láìkì láìkì ẹ̀ mo fẹ́ lọ́mọ gbọ́dọ̀ wọn gan. Tí ẹ bá ti ní gẹ̀tà ni yóò máa wù yàn. Nítorí ẹjọ́ bẹ́ kọ́ ọmọ rẹ ó jọ ló fọmọ rẹ lẹ̀ fún. Tó àyẹ̀ nìkan bá fẹ́ mọ́ ọmọ rẹ jáde ó ti rò pé eléyìí ò lè mọ́ ọmọ mi jáde o. Torí pé ìkan púpọ̀ tó bá kọ́ láti fi jáde tó dé yẹn kò sí ìmọ̀dé òlejì. Orientation kan tó ọmọ kan lọ fẹ́ pé ẹnìkan orientation tó bọ́ sínú orí ẹ̀ kẹ́ ẹ tó dì sí orientate ẹ̀ ó máa pẹ́. So ẹ gbọ́dọ̀ ṣọ́ra dáadáa. Ẹ gbọ́dọ̀ ṣọ́ra dáadáa. So nǹkan àkọ́kọ́ nìyẹn táwọn afáà ṣàlàyé fún wa wípé ká ṣọ́ra wa dáadáa. Ìyẹn ni yóò máa watch, ó máa watch, ó máa watch, ó máa watch. Ó kàn ní fọmálẹ̀. Àìrọ̀ yìí ní sí school wà lẹ́gbẹ́ school oríṣiríṣi tí ó dá. Ẹ̀yọ́ lọ́gbọ́n máa wá lọ secondary school tí gbogbo kò fẹ́ náwó níwọ̀n bá díẹ̀ á ní ọgbọ́n máa wá lọ secondary school tí wọ́n gbẹ́ pé àwọn ọmọ òkùnkùn náà àwọn ọmọ burúkú náà àmì àwọn ni kọ́ máa lọ. Bóòlù tí mo ti ní kó bá bóòlù àkùsàn tí ń bá yá ní òsì ní jẹ̀gbẹ́ ìwọ ló fa ó must try nítorí ọmọ bá rí ni ó tẹ̀lé. So uslubu kuduwatilẹ̀ asana nítorí time òun náà ni pé kárí àwọn àfáàní ara tá a fi lè tọ́jú ọmọ wa òun ni. So uslubu ẹlẹ́ẹ̀kejì òun náà ni uslubu mau'izatil asana. Èyí dákẹ́ fọ́mọ. Kéèyàn ní ìní sọ tó dáa fọ́mọ, ìní sọ tí ò dáa fún èyí tó yẹ jẹ́ ní ọ̀bẹ sọ tó dáa fọ́mọ, ọ̀bẹ sọ tí ò dáa fún ọ̀ sọ fún ní o. Irọ́ pípa ìmọ̀ tí yàn lọ síbi kéèyàn lọ hùwà bàjẹ́, ìbàjẹ́ yóò tìyàn débi kéèyàn ọwọ́ náà. Béèyàn bá ti ń pa irọ́ òní pẹ́ tí òbí donírọ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó donírọ́ lọ́dọ̀ gbogbo àwọn èèyàn yóò wá déèyàn bú láyé. Ní tí ń gbọ́ yẹn oníkan tó ṣe ní etí ẹ̀ o, ṣùgbọ́n oníyẹrọ àtòdodo wò fún ara rẹ̀ kò lè rí ẹ̀rọ dáadáa o, torí wípé irọ́ ó ti máa làyàn nígbà 20 times kó òdodo tó wá láyàn. Tẹ́lẹ̀ ó bá dígbé irọ́ ti láyàn ní àmì ìgbà ó délé ó ní à dádì wọn ní ká wà wí kan wá òkè olówó ní kẹ́ra ₦200 ó gbà ó náà ó ní mo ti jẹ́ lọ ó succeed. So tó bá níbi jẹ́ mi yóò tún parọ́ mi irọ́ máa là á. Kí ló dé fi bẹ́ẹ̀ dé? Ah dádì ó dọ̀kú ló wà lójú ọ̀nà. So ojúbọ orígbó Ọlọ́run O gbọ́dọ̀ máa jẹ́ kó má yàtọ̀ tó wà láàrin irọ́ àtòdodo. Kì í ṣe pé kọ̀ọ̀kan máa kó yà fún gbogbo gbà. Ìyàkọ́ mọ́ ìzọ́tulẹ̀ àsànà. Wọ́n á sì tọ́ dà. Òun lọ gbọ́dọ̀ ṣe wọ́n sáré ká fún wa. Lóbi jẹ́ pé Ọlọ́run ọba mú wá àsìtọ́ da wa látara látọ̀dọ̀ Lukman tó ṣe fọ́mọ rẹ̀. Àwọn ọmọ ṣe wá àsìtọ́ da fún ọmọ wa. Àbá ní uslubul mau'izatil hasana. Bọ́ àbọ̀là gbọ́dọ̀ pé ọmọ rẹ̀ jókòó báyìí kó o máa ṣàlàyé nǹkan fún un. Pé ẹ tó bá ṣe báyìí ní tí ó ṣẹlẹ̀ sí ni. Ẹ bá ṣe báyìí tí ó ṣẹlẹ̀ sí ni. Ẹ bá ṣe báyìí tí ó ṣẹlẹ̀ sí ni. Ó ṣàlàyé ẹ̀sìn, ó ṣàlàyé sílé ayé, ó ṣàlàyé bẹ́ẹ̀ tí gbàgbàlagbà lé. Gbogbo nǹkan ló sọ fún. Ọ̀bọ̀là bá sọ fún. Kò ní oní ọmọ ẹ̀dá fúnra rẹ̀, kò ní dá nǹkan gidi rò. Ní tó máa ń wúyẹ̀ láyé, àwọn afáàsọ bẹ́ẹ̀ wọ́n ní tí máa ń wúyẹ̀ láyé, òun ni tí tó máa ń wọ ọmọ kékeré, ní tí ọ̀dà ní ọmọ kékeré. Kò sọ́mọ náà, ní tí ọ̀dà ní ọmọ wọn. Ọmọ àmọ́ ní wọ́n bìà, wọ́n bìà, yóò ní wọ́n bìà, kọ́ máa tẹ̀lé àwọn ẹ̀fún mi lówó, kíní kan kíní kan, kọ́ fẹ́ mówó bàbá rẹ̀, kọ́ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ra nǹkan, kọ́ bẹ́ẹ̀ ṣe nǹkan, wọ́n máa ṣàlàyé fún ni. Tó bá yẹ kó stage ẹ̀ kó ṣàlàyé fún un. Suratul Luqman, Quran 31, ọba
ومن يشكر فإنما يشكر لنفسه.
Ọlọ́run ẹni bá dúpẹ́, ó dúpẹ́ fúnra rẹ̀ ni.
ومن كفر فإن الله غني حميد.
Ẹ bá ṣàìmoore sọ́lọ́run ọba, Ọlọ́run ọba ò ní ìdí ọpẹ́ rẹ̀, ọba ẹlẹ́yin lọ́lọ́run ọba.
وإذ قال لقمان لابنه
Ọlọ́run ní Lukman sọ fún ọmọ rẹ̀ náà.
وهو يعظه يا بني لا تشرك بالله
Ó ní wọ́n ọmọ mi, ó ń ṣe wáàsí fún bí wọn náà ní gbọ́dọ̀ máa ṣe nìyẹn, ọ máa pe ọmọ rẹ̀ lẹ́lẹ́ orí la tó ṣe kìbì láì má ṣẹ̀bọ̀ sọ́lọ́run.
إن الشرك لظلم عظيم.
Ó mórí sí wa pé ẹ bọ́ ìlàzúlùmù ní àdéhìmù àbòsí tó tóbi lọ́dọ̀ Ọlọ́run yìí náà.
ووصينا الإنسان بوالديه حملته أمه
Ó tún mú fún ní rísì yìí pé o gbọ́dọ̀ ṣe dáadáa. Ìyá àti bàbá rẹ̀ wọ́n ti sọ fún ọ pé kó o ṣe dáadáa sí wọn. Tó gbé ìyá rẹ̀ tó ń wo ìwọ òsì mbẹ́ ni oyin tó tí ó ti ṣẹlẹ̀ kó tó délé ayé, ìyá rẹ̀ lóyún rẹ̀ náà.
وهنا على وهن
Ìnira lórí ìnira ló fi lóyún rẹ̀, wò sí bẹ́ẹ̀ ni ọmọ òrí ni.
وفصاله في عامين
Bẹ́ẹ̀ náà ni funfun lọ́yàn gbogbo ẹ̀pọ̀ máa ó jẹ́ bí méjì.
أن اشكر لي ولوالديك
Ọlọ́run ní kó o dúpẹ́ fún mi, kó o sìn mí, kó o dẹ̀ dúpẹ́ fún mi àti bàbá rẹ̀.
إلي المصير.
Torí pé ọ̀dọ̀ mi náà lọ ń padà bọ̀ àti òsì méjì bẹ́ẹ̀ náà.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم
Ṣùgbọ́n Ọlọ́run là máa ń tẹ̀lé ìyá àti bàbá bí wọ́n ti tóbi tó yẹ, tí wọ́n bá ní kéèyàn wá ṣe nǹkan tí ò yé èèyàn, èèyàn gbọ́dọ̀ tẹ̀lé wọn.
فلا تطعهما
Ọ̀ gbọ́dọ̀ tẹ̀lé àwọn méjèèjì.
وصاحبهما في الدنيا معروفا
Àwọn méjèèjì wà pẹ̀lú wọn láyé, kọ́ bá wọn ṣe pọ̀ lẹ́lẹ́gbẹ́ pẹ̀lú dáadáa ló fi bá wọn ṣe pọ̀.
واتبع سبيل من أناب إلي
Àwọn tó bá jẹ́ pé wọ́n ti sẹ́rí túbá, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni wọ́n sẹ́rí ọ̀rọ̀ wọn sí, ònìkan ni wọ́n máa tẹ̀lé ojú ọ̀nà wọn.
ثم إلي مرجعكم
Gbogbo pípadà ẹnìkọ̀ọ̀kan yín ọ̀dọ̀ mi Ọlọ́run ẹ̀ padà sí.
فأنبئكم بما كنتم تعملون.
Èmi Ọlọ́run bó fún yín nílò pẹ̀lú gbogbo àwọn kẹtẹ́ máa ń ṣiṣẹ́ náà.
يا بني إنها إن تك مثقال حبة
Ó ní wọn máa mi ò rí nǹkan tó kéré tó jẹ́ bí òṣùwọ̀n nǹkan tó jẹ́ bí irúgbìn kékeré báyìí tó jẹ́ èso kọ́nídálì
من خردل فتكن في صخرة
tó bá ń bẹ níbi àpáta
أو في السماوات أو في الأرض يأت بها الله
àbínú sẹ́mà lọ́wọ́ àbọ̀ wà nínú lẹ́lẹ̀ wàhálà Ọlọ́run bó mú wa tó bá gbé tiẹ̀ ní Ọlọ́run mú wa bọ̀.
إن الله لطيف خبير.
Tó gbé Ọlọ́run ọba tó mọ tó pamọ́ ni ọba tó mọ̀ tán yẹ́nyẹ́ ní gbogbo nǹkan tó pamọ́.
يا بني أقم الصلاة
Ìwọ ọmọ mi ọmọ kírun ni èyí ó sọ fún mi yẹn pé wákàtí 5 ó ṣàlàyé fún wákàtí 5 ó ṣàlàyé fún ọgbọ́n ọmọ kí tó ọba ti kí ìyàtọ̀ jẹ ní náà.
وأمر بالمعروف
Má bá àwọn èèyàn dá sí aburú, máa sọ báyìí ọmọ ṣe dáadáa ni máa bá wọn láṣẹ dáadáa.
وانه عن المنكر
Bẹ́ẹ̀ náà sì tún ní ẹni tí ọba dá máa láwọn èèyàn jìnnà kó ń bẹ́ẹ̀.
واصبر على ما أصابك
Nǹkan àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí ọ, ṣe sùúrù ní tó bá ṣẹlẹ̀ sí ọ.
إن ذلك من عزم الأمور.
Tọ́ ọ bá lè ṣe léyìn nínú àwọn àlámọ̀ ìtọ́ lágbára ní gbogbo àwọn eléyìí jẹ́ nínú ẹ̀sìn tí èsì ní ọ̀pọ̀lọpọ̀ kékeré mú.
ولا تصعر خدك للناس
Mi má máa fi ẹnu níwájú àwọn èèyàn báyìí pé ẹwọ ẹfimílẹ̀jọ ẹfimílẹ̀jọ ẹfimílẹ̀jọ, wọ́n máa fi níwájú wọn yàm.
ولا تمش في الأرض مرحا.
Má máa rìn lẹ́ẹ̀lẹ́ ló ní ẹgbẹ́ jẹ́ pé ọ̀ á máa jẹ́ ẹni tí ó máa ṣèyàrá lórí ilẹ̀ ẹlẹ́ tínú rẹ̀ ó ti dùn kọjá àlàjù náà.
إن الله لا يحب كل مختال فخور.
Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ gbogbo ẹni tí bá ti máa rà nìyẹn tí máa proud lórí ilẹ̀, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ wọn.
واقصد في مشيك.
Ìròyìn rẹ jẹ́ ó balance, jẹ́ ìrìn rẹ wà maintain rẹ̀ kó wà láàrin méjì, mẹ́jọ lágbára jù, mẹ́jọ tún kéré jù náà.
واغضض من صوتك.
Ohùn rẹ jẹ́ ó máa lọ lẹ́lẹ̀.
إن أنكر الأصوات لصوت الحمير.
Ọwọ́ sọ fún mi pé ó máa pé ohùn tí ò da ọ náà ni ohùn kẹ́tẹ́kẹ́tẹ́ kí wọ́n máa pariwo kọ́ máa hàn. Sọ ayẹlẹ́ ọ̀rọ̀ mi ṣàlàyé fún wa. Àwọn afáàní agbọ́dọ̀ ní alimọ́ ìzọ̀tún alẹ́ asana. A máa kọ́ ọmọlẹ́kọ̀ọ́ alimọ́ ìzọ̀tún alẹ́ asana. Wáàsí gidi ọmọ wa lẹ́nu wa, ọ̀rọ̀ gidi ọmọ wa lẹ́nu wa. Èèyàn ò lè dá dáadáa mọ̀ àfi kí wọ́n sọ dáadáa fún yàn. Kí wọ́n gbàgbọ́ wípé ẹ̀mẹ́jì àti wáàsí mọ́ áá káni wọn ní mọ́ dáadáa gbọ́dọ̀ ní kó mọ́ kàmájì sí wa. Àlẹ́ aláàlú bá yín wọlé àrọ́mù bá yín, àlàálì fojú wọn, àrọ́mù sí fojú wọn. So Ọlọ́run gbọ́dọ̀ pé ìbẹ̀rẹ̀ yẹn tí wọ́n pé dáadáa ni ẹ̀jẹ̀ àwọn sí wáàsí mọ́. Àwọn ẹ̀mọ́ sí wáàsí mọ́, ojoojúmọ́ làwọn sí wáàsí. Torí pé kí ni o, gbígbọ́ yẹn onímọ̀ wúlò. Má sọ fún ọmọ rẹ ti mọ nǹkan kan mọ́, sọ fún ni, ṣàlàyé fún ni, sọ ní tó wà lábẹ́ dáadáa, ní tí ó rí bẹ́ẹ̀, ní tó wà lábẹ́ nǹkan tí ọ̀dà sọ tí ó rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ ṣe nǹkan tó bá fẹ́ mú owó gbà mí, ní tó sọ fún gbà mí wà láwọn olè di yóò di lọ́wọ́ tí ò sì ní jó mówó. Ní tó sọ fún pé a ẹ bá mú owó, ẹ̀sìn ni wọ́n gbé ọwọ́ rẹ̀ ní o. Ní Nàìjíríà tí máa mú yàn gbà mí, wọ́n lè tìyàn mọ́ ní ẹ̀wọ̀n o. Ní Nàìjíríà wọ́n lè fi èèyàn ẹ̀ta gbá o. Dáàdì mi ti sọ fún kò dẹ̀ ní mówó yẹn. So ẹ máa jẹ́ àmà ṣe kí ni ọ àlùmọ́ ìzàtú àṣàn fún àwọn ọmọ wa. Lẹ́yìn náà, uslubu targib wa tarhib, uslubu targib wa tarhib, mẹ́tọ́dù àtẹ̀rgib wa tarhib. Ọmọ wa a gbọ́dọ̀ maintain balance ni. A dẹ̀rù bà, a fà lójúmọ́ra, a wà maintain balance ń bẹ. Ọmọ wa a fà lójúmọ́ra, yóò kọ́kọ́ rí wa pé bàbá tó rọ̀ ni wa, bàbá tó ṣe kí ni o, tó rọ̀ ni wa. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ó ń kí sí Hasan, ìkànnì àwọn ọmọ ọmọ rẹ̀, sàábà kan alẹ́ akẹ́rọ̀ fún abis, ó ní kí lélẹ́yìn nísìn kọ́ ọmọ kí sí ọmọ, ó ní ìnàlẹ̀ asharata minal walad, ọmọ mẹ́wàá mo bí, máa kọ bálító ahadan minhum, mi ò kí sí ẹgbẹ́ nínú wọn. Alẹ́ mi ní làyẹ̀rẹ̀ am lọ́ọ̀hùn, Ọlọ́run ọba ò ní máa ṣàánú. Sọ Ọlọ́run ọba sọ làyẹ̀rẹ̀ am máa làyẹ̀rẹ̀ am, wọn ò ní ṣàánú tí ó bá máa ṣàánú. Yẹn pé Ọlọ́run ò ní ṣàánú tí ó bá máa ṣàánú. Ọmọ èké ẹgbẹ́ yẹn máa ṣàánú ni wọ́n. Ó wà gbọ́dọ̀ máa dé kọ́ ẹgbẹ́ gbàdọ̀ bá dé, àwọn Ọ̀yọ́ sàwọlé nígbà tó bá dé, wọ́n gbọ́dọ̀ wá pàdé ẹ̀. Ó ra nǹkan bọ̀ fún wọn tó bá lówó lọ́wọ́, tó bá yẹ tó bá ní nǹkan lọ́wọ́, tí tẹ́ bá nínú ilé tó wò fún wọn kó tó fún wọn jẹ, ọmọ kú wọn mọ́ra. Àwọn afáàní tẹ̀síjí umadi ìjọ encouragement olówó dé, onífúnfún ni ní nǹkan dé, ọgbọ́dọ̀ máa ti bá àwọn ọmọ rẹ tó bá múra sẹ́kọ̀ọ́ rẹ gbogbo o ṣe báyìí gbà yìí kìíní, ọlọ́lé kí ó lónìí gbà, o ṣe báyìí gbà nǹkan báyìí, o ṣe báyìí, ọgbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ fún wọn. Ọmọdé kò lọlé ké lónìí tó wá fún ní nǹkan pọ́ lọlé ké, tó bá dọ̀la nǹkan yẹn ní ó máa ronú ní òfin lọlé ké, ọmọ ike ní tiẹ̀. Ṣùgbọ́n pé ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa skul ni, kò sẹ́ni tí òkè ra bisikíìtì lọ fọ́mọ, tí ọmọ gbọ́dọ̀ mú bisikíìtì lọ skul, kò sí. Wọ́n ti mọ̀ pé ẹ̀rọ tí wọ́n gbé odidi lólè báskẹ̀tì wa, yóò jẹun láàárọ̀, wọ́n tún gbé oúnjẹ fún gbé lọ sí skul. Ṣùgbọ́n ilé kéwù bisikíìtì, sọ bisikíìtì bò
Gbàmú fi sí lọ. Gbà.
wọ́n jẹ́ kó rí ilé kéwù nítorí pé kò ṣeé lọ.
Làwọn afáàní ti mọ gbálẹ̀ lẹ́ba skul dẹ́ni ó dùn lọ́wọ́ pé òun gba bisikíìtì láàárọ̀ tí wọ́n fi tán lọ skul. So ká má máa jẹ́ kó rí bẹ́ẹ̀. Nínú nǹkan náà afáàfẹ́ fún wa ni pé ká ní uslubu tashji, uslubu targhib wa tarhib. Ọmọ sọ fọmọ rẹ pé tó o bá tún ṣe dáadáa báyìí máa ṣe nǹkan báyìí fún ọ. Ara tó gbọ́dọ̀ mọ̀ sọ fọmọ nìyẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sàdé lásán o. Ọ̀sẹ̀ bẹ́ẹ̀ o, obìnrin kan wá yóò sọ ọlọ́wọ́n ọba oníkọ́ máa wọ́n wá kọ́ wá gbà kankan. Àyẹ̀bí sọ ní nǹkan tó fẹ́ fún lọ́wọ́, olóòní tó fẹ́ fún lọ́wọ́. Àyẹ̀bí tó bá ní nǹkan tó fẹ́ fún lọ́wọ́ tó bá fi lè tẹ́ jẹ, wọ́n kà sí bọ́ọ̀sì ọtọ́ máa yẹ jẹ ní o. Èyí tó máa jẹ pé tí n bá dé màá fọ́ 10 naira. Bó o ti sọ yóò di sàdéhùn, tí n bá dé màá fọ́ 10 naira, 10 naira yẹn ọwọ́rọ̀ mu wa tó bá dé àtọ́bá àgbàgbé lọ́yà kù Ọlọ́run ní bí ọlẹ́rìí tó bá rántí onímọ̀ kàbí takólé bá dúró ní Ọlọ́run fi àìjọ wájú àti àmà ó sì jàmbá ọmọ yẹn lọ́wọ́ kà sí. Ṣe ọgbọ́dọ̀ tọ́ra dáadáa. Bẹ́ẹ̀ ni uslubu tẹ̀rí iyì, uslubu tẹ̀rí iyì méjèèjì ló maintain. Wàá dẹ́rùbà, ẹ̀ máa dẹ́rùbà ọmọ, ọ gbọ́dọ̀ ní bẹ̀rù rẹ̀. Wọn wà ní pé kọ́ ọ̀nà nínú ọmọ nínú Islam, ẹgbà ọmọ kò gbọ́dọ̀ ju 3 lọ sí 10. Gbogbo ọmọ ní ẹ bá fẹ́ ní àlàyé yìí, ẹgbà ọmọ kò gbọ́dọ̀ ju kí ni o, 3 sí 10. Wọ́n máa sọ fún ọmọ rẹ yìí pé ẹgbà tó jẹ lónìí 12 ni. Wọ́n máa sọ fún ọmọ rẹ pé ẹgbà tó jẹ lónìí 12 ni.
Bàbá dàbà ìlà.
Òṣìṣẹ́ Ọlọ́run ọba ló sọ àdìsí tó fìdí múlẹ̀ ni pé nínú ọ̀gbọ́dọ̀ kọjá 10 ìlà fìlìmùdúd, àyàfi ṣẹ̀rí àìsìn nínú ọ̀gbọ́dọ̀ kọjá 10. Ẹgbà tó na ọmọ kò gbọ́dọ̀ kọjá 10. Wọ́n tó bá lè ti nà lẹ́yọ kan, ó dùn díẹ̀, ó béèrè lọ́wọ́ ẹ̀, ṣé nǹkan tó ṣe só dáa? Ṣé nǹkan tó ṣe dáa? Wọ́n lọ béèrè lọ́wọ́ ẹ̀. Èyí kàn ní ọmọ ó béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Tó bá di dọ́ọ̀nù yẹn tó pé à dáàdì mi bọ́ wà náà lọ́wọ́ ti nà mí dáàdì ojú mi ti dá. Kó dáa bẹ́ẹ̀. Wọ́n ní agbọ́dọ̀ mọ fi space sí nínú yẹn. Ó fi space sí ọkọ̀ fún lẹ́yọ kan náà. Pé ṣé tó ṣe dáa? Ẹ̀yẹ́ ẹni sinmi tí o bá ti sọ̀rọ̀ ó ti jẹ́ pẹ́ díẹ̀, ó ti jẹ́ kí ni ó tún nà ṣé tó ṣe dáa? Wọ́n ní kò dáa. Ó tún wá nà, ó sọ pé kò dáa, ọ̀ nà, ó tún nà lọ́yọ̀ kan sí i. Tó bá di jẹ́ mi kọ́, ṣé tó wá sí bẹ́ẹ̀? Ó ní èmi ṣe bẹ́ẹ̀ mọ́, ó tún nà. Mo ò kó ṣe bẹ́ẹ̀. Tó bá di jẹ́ mi òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Sọ pé yẹ gbàgbé mo fẹ́ fún ọ, mo fẹ́ dínkù ní sọ bó ti ṣe nìyẹn kọlọkọmọ yẹn. Ọ̀gá ní gbẹgbẹ gbàgbàgbà gbọ́ dá wọn ní yẹn bẹ́ẹ̀ ní ìsìn. Wàlá tẹ́tẹ́lẹ́bù lè wájì à èèyàn gbọ́dọ̀ gbọ́mọ létí, ọ gbọ́dọ̀ bá gbogbo fèsì báyìí. Èèwọ̀ nínú ẹ̀sìn, èèyàn gbọ́dọ̀ náà fèsì ibi abẹ́rẹ́ èèyàn gbọ́dọ̀ náà, èèyàn gbọ́dọ̀ náà ọmọ lórí báyìí. Ó di àdìsí lọ́wọ́ bẹ́ẹ̀. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta èèyàn gbọ́dọ̀ náà ọmọ bẹ́ẹ̀. Gbogbo ara tí o dúró wájú wọn pé inú kùn báyìí ọgbọ́dọ̀ náà, inú kùn báyìí ọgbọ́dọ̀, ẹ̀yìn ọwọ́ àbí tó fi lè náà, ẹ̀yìn ẹsẹ̀ báyìí wọn àbí tó fi lè náà. Nítorí kó bá tó lè jẹ́ wàhálà ọgbọ́dọ̀ lọ́mọ. So a gbọ́dọ̀ ṣọ́ra dáadáa.
Ẹjọ́ kẹwàá rò ẹmọjọ́ tí wọ́n ń gbà fún mi ìdá lọ́rùn ni.
So ọlọ́dàá bẹ́ẹ̀ wọn náà ní pé àwọn ọmọ wa tẹ̀lé yìí wà
Bọ́ọ̀lù jọ̀nà ẹ̀wọ̀n ìgbà tó sìpáìtì àbí kí ló kọ.
ìdẹ́rùbà tó bá lè ṣe nǹkan báyìí tó bá lè dìbà kí tó dé ọkẹ́ ọ̀hán lẹ́yìn ó ní nǹkan tó fẹ́ ṣe. Òsì tó burú eléyìí tí n bá fi lè bọ́ bí kí n tó bá fi lè kó dé màá so ọmọ orí bí yìí. So ẹ̀rọ ọmọ bà kò ní ṣe kí ni tẹ̀lé yìí bù nìyẹn. Méjì náà ni bọ́lá nǹkan náà ti mú wánu Kùránì náà nìyẹn. So ẹ̀rọ yọ bí àhádọ́láwọ̀ àdábà àlìmà ni a ti gbèsè lẹ̀ fún wa ìyà tó lé. Ọlọ́run yóò pé a ti gbèsè àlìjẹ́nà lẹ̀ fún wọn. So Ọlọ́run ní bídí wọn nìyẹn yóò mú ètò ilé wa nínú wa àsìnjọ́ mi yóò lé kókókó ní tí ẹ bá ń ka Kùránì ọ̀rọ̀ náà tí ẹ bá àwọn afáàgbé bá ń ka ọmọ mú mi lójú báyìí. Ìmí ó dẹ̀ wà lọ́jọ́ yìí pé kí ni o ọ̀rọ̀ tí ó yẹ pé ọ̀rọ̀ àlìjẹ́nà ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run lọ́ọ́ mẹ́tọ́ọ̀dù yẹn fọ́mọ rẹ̀.
So uslubu ẹlẹ́ẹ̀kẹta ni uslubu ẹlẹ́ẹ̀kẹrin, uslubu lè kí sọ. Ọgbọ́dọ̀ sọ ìtàn. Àbíkú wa nínú ẹ̀sọ̀tàn. Sọ torí pé ibùrọ̀ ọgbọ́dọ̀ máa sọ ìtàn fọ́mọ rẹ. Wàá wo ìtàn ànábì níjọ́ kan kí ló ṣe, ó sọ ìtàn àwọn Abubakar, ó sọ ìtàn bí ọ̀yà ọmọ Abubakar kan ṣe nǹkan kan, ọmọ Umaru kan ṣe nǹkan kan, ọmọ kan ṣe nǹkan kan náà, àwọn ó mọ̀ wá tẹ̀yẹ, ó sọ fún wọn. Wọ́n lórí pé àwọn tí wọ́n fẹ́ tírèèni ọmọ ní tí èsì ti Islam, wọ́n rí pé àwọn náà máa ń sọ̀tàn fún wọn. Ó ní ìdáná wọn ṣe ní rédíò pé kẹ́kọ̀ọ́ ọmọ kalẹ̀ lẹ́dàá wọn sọ̀tàn fún wọn. Ṣùgbọ́n ìtàn Islam ju gbogbo tẹ́lẹ̀ yìí lọ. Ìtàn kí ló sọ fún aláǹgbá àti kíní kan lọ. Lágbàá ẹ̀fọ́ ọdún méje jáde. Ìtàn rí ni wọ́n fẹ́ sọ fún òdodo ìtàn tó ṣẹlẹ̀. Wọ́n lọ sọ fún wa ìtàn ní Kùránì, ìtàn ní Àdìsí, ó sọ fún wa. Ìtàn tí wọ́n náà bá láyé gẹ́gẹ́ tó ẹ pé ilé ayé ló ti rí. Ọmọ kan bẹ̀rẹ̀gbẹ̀ lé wa, ajọ́ dàgbàlagbà ni bó ti rí ni ọwọ́ sọ̀tàn fọmọ yẹn. Rí ìtàn ni kó máa sọ fọmọ yẹn. Kí bàbá rẹ bẹ ẹ kíní kan ìyá kan wà wà bí ẹ wà ibo ló ti wà, wọ́n sọ eléyìí yẹn bó àti jàpá, wọ́n sọ eléyìí sọ rí ìtàn inú Kùránì, ìtàn bẹ, ìtàn àwọn sọ̀hábà, ìtàn àwọn ẹni rere, ìtàn àwọn ẹyẹ gidi sọ fọmọ yẹn. Wọ́n ní ìlàpá tó ga lára ọmọ. Hebra òye bẹ nínú tán, ọmọ yóò láìkì tàn yẹn, yóò dẹ̀ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Àwọn ẹ̀kọ́ wà sọ gbogbo àwọn ẹ̀kọ́ tó ẹ̀kọ́ nínú ẹ̀, gbogbo ẹ̀kọ́ tó ẹ̀kọ́ ni wọ́n ló sọ fọ́mọ. Wọ́n máa bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ pé ẹ̀kọ́ wo lórí bẹ́ẹ̀. Ọmọ òtí ní láàká ìdílé wọn. Ẹ̀kọ́ wo lẹ́wọ́n akọ́ níbi kíní oníká má parọ́ rárá o. Wọ́n kọ́ ló sọ bẹ́ẹ̀ fún un. Ìwọ ló sọ pé àwọn ẹ̀kọ́ tó wà nínú tàn ní ìwọ ló ṣàlàyé, ìwọ ní làákàyè, ó lè fa nǹkan jáde tọ́mọ yẹn ò lè fa jáde. Kí wọ́n náà gbé ọkà fẹ́ kó lè kíní kan kó lè ba ẹ̀kọ́ wo lórí kọ́ mbẹ́ rẹ̀ kí wọ́n parọ́ ọba ní ẹ pàtẹ́wọ́ fúnra rẹ̀ àdúgbò sàláwà àkùbà. Ẹ o, ìwọ ni kò sọ ìtọ́wà nù kíní yẹn. Ó ní ibìkan sọ fún adé ká mọ̀ sí báyìí, ó wà lọ mú pọ́ǹtì ibẹ̀rẹ̀ wá lókè, ó yọ fún un. Ibìkan ní ká mọ̀ sí, o tún ti kọ́ lẹ́kọ̀ọ́ mi bẹ́ẹ̀ tí wọ́n fa nǹkan jáde yọ nínú nǹkan òní a máa ṣe báyìí. Ẹbí ẹ bá dé ìbádé nínú English náà tí ẹ bá ka nǹkan báyìí wọ́n ti kí wọ́n máa yọ nǹkan náà. Ó kọ́ lẹ́kọ̀ọ́ eléyìí náà, ìwọ gẹ́gẹ́ ló ń kọ́ lẹ́kọ̀ọ́. So bó ti ṣe nìyẹn. Tó wá kọ́ tán o, ọ̀wá lè ní mélòó ni mo kà fún ọ? Mẹ́rin. Ọ̀yà kà fún mi padà kó o ṣàlàyé ẹ̀. So yọ ní sinmi so uslubu kí ni o? Uslubu lẹ kí sọ. Ẹlẹ́ẹ̀kẹ́ ìdógbẹ́yìn uslubu dọ́rbìlẹ̀ amsal wàtílíkàl amsal nàdìríbù àlìná. Dọ́rbìlẹ̀ amsal, wàá mú nǹkan ó fi wé nǹkan. Ó lè kí ni o? Ọ máa fi nǹkan wé nǹkan, nǹkan ó máa fi wé nǹkan. Ó lè pa òwe náà o, ó lè mú gbogbo ẹ̀ wá o, ó ṣàlàyé òwe yẹn fún, ó ṣàlàyé òwe kan wà ní Yorùbá báyìí náà ti ń pa nítorí gbà lérò pẹ̀lú ẹ̀mí. Wọ́n ní ọmọ tí a tọ́, ọmọ tí a kọ́, òun ni yóò gbé kí ni o, ilé tí a bá kọ́ yóò gbé ta. Ọmọ yẹn lè mọ̀mọ́ àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀, wọ́n bọ̀ wá kẹtàn sáré. So wọ́n ló ṣàlàyé fún pé kò kẹhùn sọ̀rọ̀, kò dẹ́rù bọ́mọ ẹ̀. Tó bá dáadọ́ wá ní kínní tí àwọn ọlọ́pàá bá wá gbé nígbà tó bá wù àti ọ̀dà, yóò kẹta sáré àbí kẹta sáré, yóò hàn kó lé wọ́n wọlé gbé mi ọmọ ẹtí kó bá mi. So wọ́n máa fún ní àwọn àṣàyàn ọ̀rọ̀, àwọn oríṣiríṣi àwọn absal, ó fi nǹkan wé nǹkan fún un. Ọ̀rọ̀ náà wípé a fi nǹkan wé nǹkan. Ẹrú kan ó jẹ́ pé ó láwọn ọ̀gá, ọ̀gá rẹ̀ ní lọ kówó fún ní gbogbo ìgbà. Ẹrú kan òun ọ̀lọ́ kó báwọn ọ̀gá rẹ̀ láwọn ọkọ̀ bu ọ láwọn ọ̀gá oríṣiríṣi nìkan. So kọ̀ lọ́gàá kan ṣoṣo. Ẹjọ́ lẹ́jẹ́ ọlọ́gàá kan tí ń kó lọ náà bí ẹrú tí ń sin náà bá dáadáa, ẹrú tó lọ́gàá tó pọ̀ tó kó ní tí ń ṣe ilé ọkọ̀ ilé ọkọ̀ bẹ́lẹ̀ kó bẹ́lẹ̀, òun náà ni ẹjọ́ pé ó ń jẹ́ pé gbogbo sàlómú ní ọlẹ́mẹ̀lẹ́ lọ́lọ́run méjì lọ́lọ́run lókun bá dé tí wọ́n bá dé bú ẹ̀ ní ṣe. Ọlọ́ba ní dọ́ ọba amsal àwọn máa ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ wa. So lára nǹkan tá a gbọ́dọ̀ ṣe òun lélẹ̀.
Nǹkan táwọn afáà ṣàlàyé fún wa nìyẹn. Àwọn sùlùmù márààrún yìí, àwọn àfáà wọ́n ṣàlàyé fún wa. Kárí wípé à ń lò ó láti lè fi upbring àwọn ọmọ wa. Inú Islam láti rí, inú ẹ̀sìn láti rí. Uslubu márààrún inú ẹ̀sìn òun ló ti kò sí mẹ́rẹ́ márààrún wà ní ẹ̀sìn. Márààrún Ọlọ́run bá lónú Kùránì. Márààrún Ọlọ́run bá lónú Kùránì. Tó wọ́n bá fi ń rọ̀ bá ẹ̀mí wa. Táwọn náà bá lo àwọn náà fi ṣe kí ni o, á fi rọ̀ bá ẹ̀mí àwọn ọmọ wa. So níparí, òun náà ni pé ká mọ̀ wípé ẹ̀kọ́ táwọn ọmọ wa fẹ́ ní láwùjọ wa tá a wà yìí, ẹ̀kọ́ tá a fẹ́ ní láwùjọ tá a wà yìí, ẹ̀kọ́ mẹ́ta ni. Ẹ̀kọ́ mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń bẹ, òun ni ẹ̀kọ́ ẹ̀sìn. Ẹ̀kọ́ ẹ̀sìn dẹ̀ ní òun ni ọkọ̀ wa ní àkídàtú as-sahiha, àkídà gidi, àkídà gidi ẹ̀sìn ní ọkọ̀ wa. So ẹ̀kọ́ ẹ̀sìn number one. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, òun ni ẹ̀kọ́ tí gbogbo wa bá fẹ́ fi gbélé ayé yìí. Kí ni wọ́n bí afẹ́ fi jẹ, afẹ́ fi mu. Àwọn kan lọ skul, ẹ̀kọ́ yẹn nìyẹn. Àwọn kan lọ ibi iṣẹ́, wọn lọ kọ́ṣẹ́, ẹ̀kọ́ nìyẹn. Ó ní sìnkú kálukú lọ kọ́ tí ó fi máa jẹ́ ní tí ó fi succeed in life rẹ̀, ẹ̀kọ́ kan nìyẹn. Ẹ̀kọ́ kẹta, òun ni ẹ̀kọ́ ilé. Ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ilé yìí èèyàn máa ń kọ́ lára bàbá èèyàn àti màmá èèyàn àti lára àwùjọ. Ẹ̀kọ́ ilé ni èèyàn máa ń kọ́. Èèyàn kọ́ farabalẹ̀, èèyàn kọ́ kéèyàn má kánjú, èèyàn kọ́ kéèyàn má lọ kánjú à. Èèyàn kọ́ látara àwọn òbí èèyàn, ẹ̀kọ́ ilé ni. So ẹ̀kọ́ ilé, èèyàn wà bí gbogbo tó ń gbé bọ̀ yìí ní àdìgbò oúnjẹ dé nìsín tí yàrá lẹ́kọ̀ọ́ lẹ́nu lọ́wọ́ à ẹ̀wò yóò ti máa súnmọ́ bí oúnjẹ yẹn lẹ́ẹ̀mẹ́wàá pé mẹ́rin máa gbé nígbà wá gbé mẹ́rin délé, ẹyọ kan náà ni ó lè jẹ, mẹ́tẹ̀ẹ̀ta yóò wá gbé lálẹ́ rẹ̀ yóò wá rojú àwọn òwúrọ̀ kan náà. Báyẹ̀ sọ̀rọ̀ pé gbẹ́kọ̀ lẹ́kọ̀ọ́. So ẹ̀kọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ṣe pàtàkì fún wa. Ẹ̀kọ́ tó tóbi jù lẹ́kọ́ ẹ̀sìn o. Oníkẹ́ni kọ̀ọ̀kan lọ kà sí jù o. Ẹ̀kọ́ ẹ̀sìn ó wúlò láyé, ó wúlò lálẹ́ kìámà. Ẹ̀kọ́ ẹ̀sìn ó wúlò láyé, ó wúlò lálẹ́ kìámà. Nínú ẹ̀sìn wa ni gbogbo ẹ̀kọ́ méjèèjì tó kù yẹn tó wà. Ẹ̀kọ́ méjèèjì tó kù yẹn wà ní ẹ̀sìn. Tẹ́lá yà wà educated, ẹ̀sìn náà ni tẹ́lá educated. Tẹ́lá bá mọ nǹkan tó wà ní Kùránì dáadáa, tó mọ nǹkan tó wà ní dáadáa, ó máa wà educated. Gbogbo ló wà bẹ́ẹ̀ ṣe yóò rí ṣe. Tẹ́lá bẹ́ẹ̀ ṣe business ó wà níbí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ṣe pé iṣẹ́ ọwọ́ lọ́fẹ́ máa ṣe, ó wà ńbẹ̀. Òṣèlú ọba sọ̀rọ̀ nípa Islam, sọ̀rọ̀ nípa mùdọ́rọ́bà, ẹ fẹ́ ṣe business, ẹ fẹ́ jẹ́ ẹ ṣíríkà, ẹ partnership, gbogbo ẹ̀ Islam sọ. Òṣìṣẹ́ ọlọ́ba sọ pé ànábì Dáwùd kánà ya kúlù mi ní amali yadihi, oúnjẹ nínú sí ọwọ́ rẹ̀, ó fẹ́rẹ́ ti gbé kéèyàn ṣiṣẹ́. Ànábì náà dẹ̀rẹ̀ rí, gbogbo ẹ̀kọ́ yẹn lọ́wọ́ bẹ́ẹ̀. Ànábì kọ́ ọmọ kan lẹ́kọ̀ọ́ ní sàmìlá, ṣe bísímìlá, wà kúlù bí Yẹmí nìkan, ọwọ́ ọ̀tún láà máa fi jẹun. Lórí láyé lónìí àwọn fọwọ́ sí jẹun. Wọ́n sì ní wọ́n rí ó ní wà kúlù mí máa yẹ̀ lì nítorí wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n máa jẹ. Sọlọ́dọ̀ abẹ́ ẹ̀kọ́ mẹ́tẹ̀ẹ̀ta bẹ́nu Islam, ṣùgbọ́n tá a bá tiẹ̀ wá yà náà, ẹ̀kọ́ Islam ló tóbi jù. Ẹ má jẹ́ afọ́ kékeré mu ẹ̀kọ́ Islam. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì òun náà ní pé a fẹ́ kàwé, a fẹ́ kọ́ṣẹ́, a fẹ́ ṣe kankan. Ìta abáríká yà sí ń bẹ̀ kárí pa ṣe dáadáa. Ètò àbá fi ọmọ wa sí ń bẹ̀ kárí pé ọmọ wa ṣe dáadáa. Ó mọ̀ dáadáa. Nisful ilmi yadúrú sọ ìbá. Kọ́ ọmọdé ọmọ rẹ̀ ní ẹ̀kọ́ pé wàhálà ló fẹ́ kó bá. Tó bá ń pè wọ́n ló fẹ́ kà, ìrànlọ́wọ́ kó kà dáadáa. Jìyà kó fi kọ́ kó fi kà dáadáa. Ṣùgbọ́n kó o gbé kí ló fẹ́ fi ṣe kó o tó máa náwó lé lórí. Torí pé ìwé náà àwọn kan kà dànù lásán ni o, kò wúlò kankan débi kankan o. O gbé kí ló fẹ́ fi ṣe kó o náwó lé lórí. Tó bá ń pè ìwé ìrùn lè pé sọ pé kó lọ kọ́ iṣẹ́.
Kọ́ mà kọ́ ọ̀nà wọn lórí kọ́ mà dáadáa, kó ní irinṣẹ́, kó ní gbogbo ẹ̀. Ilẹ̀ Yorùbá àmẹ́yàn yóò kọ́sẹ́ lọ kọ́sẹ́ dànù ilẹ̀ wa ń bì, yóò kọ́sẹ́ dànù. Wọ́n lè ṣe freedom kọ́ yàrá ló belere wọ́n lè ṣe freedom, gbogbo family ní òtún wa yóò ṣe freedom yà sí dànù. Ó ní fún lówó sẹ́ o. Wọ́n ní pé àwọn sàṣeyọrí bó parí iṣẹ́, wọ́n ò fún nínú àṣeyọrí ló gbélé yìí. Lára àìlẹ́kọ̀ọ́ tó wà lọ́dọ̀ wa nínú ọmọ ọ̀tọ̀ ọmọ wọn náà lè má ṣe freedom kì í dandan, kò sí bí wọ́n kọ́ sínú ẹ̀sìn, kò sí bí wọ́n kọ́ sí níbẹ̀. Àwọn náà bu alákan fúrí ara wa rò kákan yẹn fi jẹun. Sẹ́yìn bá ti máa wí ara rẹ̀, wọn bó ní wọn bọ́gà sọ̀rọ̀ yóò kú ọmọ ẹ̀ yóò sì kún ní tí ó fi ṣègbésí ayé pẹ̀lú kó má ṣe oríire. Sáwọn tó máa tún sinapu sí lórí ọ̀nà lọ gbé fún kí wọ́n máa tún sinapu sí lórí. So látara bẹ́ẹ̀ a gbọ́dọ̀ ṣọ́ra dáadáa, wọ́n ṣọ́ra dáadáa, ká ṣọ́ra dáadáa. Ẹ̀kọ́ tá a fẹ́ fún ọmọ wa, èèyàn ò ronú jinlẹ̀ ní.
Ẹbí jíjẹ
Ẹ̀yà I want to be a pilot, I want to be kìnìkan, I want to be a doctor, I want to be. Ọ̀ kọ̀ọ̀kan wo àpò rẹ bóòlù ti tó ọmọ rẹ dẹ̀dẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́, ó dẹ̀ kọ́ dáadáa. Káyọ̀ kó lè kàwé jọ lọ kọ́ṣẹ́, kò ní tó burú bẹ́ẹ̀.
ẹgbẹ́ wọn jẹ́ ìwọ.
So ẹ̀kọ́ kojú ní lára nǹkan tó yẹ pé káwọn ẹ̀rọ ní kó jọ lọ ṣe business, kọ́ ọmọ business ṣe, kó dẹ̀ dúró tì lórí ẹ̀ bó bá ti lágbára wọn. Ẹ̀kọ́ ilé yìí náà ká kọ́ máa wa. Ẹ̀kọ́ ilé káká wọn wá lẹ́kọ̀ọ́ ilé. Obìnrin á kọ́ lẹ́kọ̀ọ́ dáadáa, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́ dáadáa. Wọ́n gbọ́dọ̀ mọ oúnjẹ ṣe, wọ́n gbọ́dọ̀ máa sọ́fọ̀, gbogbo nǹkan wọ́n gbọ́dọ̀ máa létúnṣe. Lónìí àwọn àkọ́ wọn lẹ́kọ̀ọ́ yìí tó bí wọ́n fẹ́ kàwé lẹ́sìn láàárọ̀, lẹ́sìn lọ́sàn-án, lẹ́sìn lálẹ́. Àwọn ẹ̀dá sọ gbogbo ẹjọ́ di alákọ̀wé lẹ́sìn rẹ̀ alákọ̀wé tí ọ̀rọ̀ adíjáde àtúnwọ̀n àwọn lọ ọjà. Ọmọ náà wọn tó bá ti kó ní skul, ọ̀dọ̀ ń kú oníkọ́gbà lọ́wọ́, tó bá dàgbé méje wọ́n wà mú. Bàbá àti ìyá kò sí interaction kankan, kò sí láàrin ọmọ, kò sí àjọṣepọ̀ kankan. Wọ́n bá ti di lásán bàbá ìyá ti di sáré dáná oúnjẹ, wọ́n ti sóúnjẹ ìwọ̀n wọn mú dé skul, àwọn lọ́dún ọjà nìkan lọ́dọ̀ ọ̀nkú ẹ̀rọ bá mi kí ẹ̀rọ lọ́dún àwọn àmú àpàdé láti fi design life ẹ̀ dáadáa fọ́mọ ẹ̀. Ọgbọ́dọ̀ máa wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Bàbá ọgbọ́dọ̀ máa wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ìyá ọgbọ́dọ̀ máa wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ọ̀gọ̀rọ̀ ní òkè sí pẹ̀lú àwọn ọmọ láti bá wọn ọmọ ṣeré, láti bá wọn sọ̀rọ̀ nípa àwọn kábà sọ ìkó sí. Ìwọ ni kúdú àwọn ẹ̀fẹ́ wò, ìwọ náà máa sọ wọn pé ibo náà ti kù sí, kí ni wọ́n ti virus wo náà ti kó láwùjọ tó fẹ́ gbọ́n dànù, tó lọ wá antivirus. So wọ́n ní ṣùgbọ́n àwọn ti gbé virus, antivirus ti ẹ̀gbẹ́ òtó wọn. So ojú ó gbọ́ ni ẹ̀. So ìgbà dídé báwọn ni ẹ family ẹ ti bàjẹ́ ní o ti collapse. Ó lè má ṣe gbé ìdè mọ́tàlì kí á mọ́ náà fi dé. Ọmọ yẹn wà sọ pé dájú kí ni ó ṣe ní kí ni ẹ̀ṣẹ́ yìí lè báyìí ní kẹtù jiyàn. So tẹ̀pẹ̀tẹ̀ ti báyìí nù. So lọ́pọ̀ abẹ́ a gbọ́dọ̀ ṣọ́ra dáadáa, ká ṣọ́ra dáadáa. So ká má kó bára wa. So àwọn ẹ̀kọ́ tó yẹ ká fáwọn ọmọ wa mẹ́tẹ̀ẹ̀ta ká fún wọn dáadáa. Òun làwọn náà fi jẹ́ ẹni tí ó rí ilé ayé gbé pẹ̀lú rọrùn. Tá a bá fún wọn dáadáa, a lè rí ilé ayé gbé pẹ̀lú rọrùn. Níparí wọ́n yẹ ọmọ kan ní pọ̀sìn ju ọmọ kan lọ. Òṣìṣẹ́ ọlọ́ba ní mọ̀nà alájàrí àtẹ̀yìn ata tẹ̀bùlógà àná wà máa wú fìlìjánná ka àtẹ̀yìn. Ẹ bá tọ́jú ọmọbìnrin méjì tó fi bàlágà, èmi àti ẹ̀ tí wọ́n ṣe sìnà tí wọ́n ṣe nǹkan, èmi àti ẹ̀jọ̀ wà ní àlìjánnà báyìí. Má yẹ ọmọ kan ní pọ̀sìn, kò sọ pé nìkan ní junior, so o sì pé obìnrin ní junior, so ládàá o gbọ́dọ̀ sọ̀rọ̀ dáadáa. Má yẹ ọmọ kan ní pọ̀sìn, má yẹ ọmọ kan ní pọ̀sìn, ọmọ ìyàwó kan má yẹ ní pọ̀sìn, ọmọ ẹnìkan kan yẹ ní pọ̀sìn, kó fà ọmọ yòókù lẹ́ẹ̀lẹ́. O ṣe déédéé o, bí apá ló ti ga ló bá dàbí kí á mọ̀ ní. So ọgbọ́dọ̀ ṣọ́ra dáadáa. Gbogbo ọmọ rẹ bákan náà ni wọ́n rí. Lóòótọ́ àwọn tó jẹ́ àgbàlagbà wọ́n ní ẹ̀tọ́ ju àwọn tó jẹ́ kéékèèké lọ. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀tọ́ tẹ́tọ́ yẹn ò tí ì tó wọn, àwọn ọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀ kúrò lórí àwọn tó kéré. Ṣùgbọ́n bákan kan náà ni wọ́n gbọ́dọ̀ rí lọ́dọ̀ níwájú ẹ̀. Ọmọ jẹ́ wọn rí bákan kan náà ní ẹ̀mí rẹ̀. Mọ́ wo ìyàwó, mo rí àwọn méjì àbọ̀ níyàwó mẹ́ta kó o máa fi decide ọmọ ọ̀rọ̀ ọ̀dẹ́rẹ́ wò. Mọ́ wo ìjọkùnrin ìjọbìnrin kó o fi decide ọmọ ọ̀rọ̀ ọ̀dẹ́rẹ́ wò. Mọ́ wo pé ọmọ kan Ọlọ́run ọba dá ní etí làákàyè rẹ̀ pé ọmọ kan làákàyè rẹ̀ kúrú kó bí máa dì pẹ̀lú ọmọ má dánwò wò. Ọlọ́run fi ẹ̀ jẹun tó bá dánwò wò. Ṣùgbọ́n àwọn kan wà gbọ́dọ̀ sọ̀rọ̀ dáadáa. Ọlọ́run sì àṣà nìkan kan wa. Ètò àgbọ̀kọ́lù tó sọ aláǹfààní kọ́lọ̀ jẹ́ wúlò fún wa. Subhanaka wa bihamdi, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.